Ṣé ẹ̀yin guys, ọ̀rọ̀ yìí, gbogbo nǹkan tẹ̀ ń sọ yìí náà, gbogbo nonsense náà.
Ẹ now, Fẹlá, a lè dàgbà tó ẹ̀ ká dẹ̀ máa ṣọ̀rẹ́ ká má lè bára wa sọ èyí tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀. Yes, because tá a bá lè bẹ́ẹ̀ sòótọ́ ọ̀rọ̀, àwọn wo ló tún fẹ́ bẹ́ẹ̀ sòótọ́ ọ̀rọ̀ tó fẹ́ gbọ́?
Kí ló gbogbo ọ̀rọ̀, kí ló gbogbo nonsense báyìí náà? Ẹ
Òótọ́ ọ̀rọ̀ ló délẹ̀ yìí, jẹ́ ká sọ kí ni nǹkan tó ń ṣe, kí ni nǹkan tó ń ṣe, kí ni wọ́n ń sọ ń pẹ̀ Yẹmí, kí ni wọ́n ń sọ ń pẹ̀ fellowship.
kí ni túmọ̀ ogun?
Wo wọ́n lójú ògbébì kan pé ṣe ló ń lo sample techniques. Gbogbo aláṣẹ àti wà engaged. Ó jẹ́ ká mọ̀ bìkan ọmọ tó ń dúró dè ní àtìgbà JAMB days tí Ọlọ́run bá ẹ sọ̀rọ̀. Ṣé wọ́n nìkan lọ́lọ́run bá sọ̀rọ̀ ni? Ah, make it official, lọ bá ṣeun, make it official, lọ bá ṣeun. Ṣé ká mọ̀ gbogbo àwọn síta yẹn máa fi ẹ́ lọ́rùn lẹ̀? Ah,
Wọ́n sọ̀rọ̀ nípa mi fellowship.
Yes, wọ́n ní pé because àwọn òmè tó ń ṣe tí wọ́n bá rí ẹ lẹ́yìn now, Bọ́lá tẹ̀jọ lọ sí library lálẹ́ àná, kí lẹ lọ ṣe?
Kò sí nǹkan kan, lọ kàwé ní náà.
Kò sí nǹkan kan náà wàá sọ, kò sí nǹkan kan náà ni tó bá rí ẹ pẹ̀lú Bọ́lá lẹ́ni, wọ́n á rí ẹ pẹ́lẹ́ lómi lọ́la. Jẹ́ ká mọ̀ ètò ń ṣe ẹ ṣe gbogbo ẹ̀, because gbogbo nǹkan wà tó tiẹ̀ ń wù yìí gan, in fact àwọn èèyàn doubt salvation gan pé you are not a born again child of God. Ẹ jẹ́ ká mọ̀ nǹkan tó ń ṣe.
wo Fẹlá, gbọ́ tèmi, ṣe nǹkan tó ṣe kó jẹ́ ká mọ̀ ibi tó ń lọ. Níṣẹ́ ló tan pointer lẹ̀, o turn to the right, o turn to the left, o ṣe àtọ̀ lẹ̀ tó ń blink. Make it official, jẹ́ ká mọ̀ nǹkan tó ń ṣe.
Lọ bá ṣeun, jẹ́ ká mọ̀ tó bá jẹ́ pé ṣeun ni, lọ bá ṣeun tó dẹ̀ settle everything.
Kí lọ bá So àwọn èèyàn sọ̀rọ̀ nípa mi fellowship.
Etí wa ti kún.
Ẹ́ẹ́.
Kí ló ṣe wọ ọmọ yìí gan? Ẹ kí ló ṣe ọkọ̀ gbá láàyè? Ṣé ìwọ ló jù mí lọ ni àbẹ́mi mo jù ẹ lọ? Ṣèbí tara ẹ náà là ń sọ fún ọ. Ẹ ṣé medical doctor kò dáa tó ni? Ó gbọ́dọ̀ lọ o, ó gbọ́dọ̀ lọ, ó gbọ́dọ̀ jáde. Wá bí, wá bí mo lọ lọ. Kí ló ṣe ọ ganan? Ẹ ọmọ adékọ́ṣe mẹ́sìn. Ó ń tẹnu mọ́ nǹkan kan náà wípé lọ́ọ̀ lọ́ fẹ́ ṣe, mo lọ fẹ́ gbégbé. Àwọn ṣájà ń béèlì, àwọn talẹ̀talẹ̀, àwọn tó jẹ́ pé owó èpè ni wọ́n ń gbà. Kí ló mú ọ ganan? Ẹ tara rẹ náà là ń sọ, tara rẹ là ń sọ.
Fẹlá, èwo ń tomi lójú ẹ?
Mọ́mí ni o, mọ́mí ni.
Ẹgẹ́ bá sọ̀rọ̀, ẹgẹ́ bá sọ̀rọ̀, a ní kó ṣe mẹ́sìn ń tẹnu mọ́ lọ́ọ̀lọ́ọ̀lọ́ọ̀lọ́ọ̀lọ́. Ẹgẹ́ jọ tọ̀rọ̀ fúnra ara yín. Èmi ọ̀mọ̀ra ayé ìranu ń bo níṣẹ́ ṣájà ń bèèlì, kí lẹ fẹ́ fi yún un ṣe.
Sórí ọ̀rọ̀ kan iná lẹ wà látijọ́ yìí. Ah! Wo Fẹlá, má wọrí, màá bá mọ́mí ẹ̀ sọ. Mọ́mí Fẹlá, mọ́mí Fẹlá, mọ́mí Fẹlá. Ah! Ah!
Ǹjẹ́ o mọ̀ pé ipò òṣèlú jẹ́ ipò tọ́lọ́run lọ́wọ́ sí?
Rárá sà, rárá.
Kò yé ọ wípé ènìyàn kò lè dé ipò aṣíwájú kan tàbí ipò adarí ìlú láì jẹ́ kó rí àtìlẹ́yìn Ọlọ́run gbà. Kò yé ọ.
Rárá sà, torí mo ṣàkíyèsí pé ní àwùjọ wa ní òde òní, ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú wa ló jẹ́ jàǹdùkú, apààyàn, jàgídíjàgan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn ọlọ́wọ̀ lọ́wọ́ sí dúdú kò ṣeé ṣe sà.
Díẹ̀ nínú àwọn tó jí ọba tó jẹ́ wòlíì Ọlọ́run alààyè nígbà ayé wọn nìyí. Ọlọ́run ló yan Sọ́ọ̀lù gẹ́gẹ́ bí ọba àti gẹ́gẹ́ bí adarí àwọn ènìyàn rẹ̀ kí àlàáfíà àti ìdájọ́ òdodo kó lè bá wà lákòókò tirẹ̀. Lẹ́yìn èyí lọ́lọ́run fi Dáfídì jọba. Bí Dáfídì ti gbéṣẹ̀ lọ́kàn Sólómọ́nì ọmọ rẹ̀, ẹni tó jẹ́ ọba, tó jẹ́ wòlíì, tó tún jẹ́ onídàájọ́. Ṣùgbọ́n ṣe wá láàánú pé ní gẹ́lẹ́ tí àwọn èèyàn bá ti dépò tán, wọ́n á gbàgbé májẹ̀mú ìpìlẹ̀, wọ́n sì tàpá sí Ọlọ́run wọn. Ẹ̀mí èṣù yóò wọnú wọn, wọ́n ó gbàgbé ojúṣe tí Ọlọ́run rán wọn lórí àwọn ènìyàn.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń wò yìí ni wọ́n jẹ́ olóṣèlú lákòókò wọn gẹ́gẹ́ bí Daniel.
Sà, ìtẹ́ ẹ̀ sọ mi mọ́ bóyá jẹ mọ́ ọ̀rọ̀ orílẹ̀-èdè wa. Àwọn olóṣèlú tó wà lẹ́nu iṣẹ́ ìsìn wọn ò ní ìbẹ̀rù Ọlọ́run bó ṣe wù kó mọ́ sà. Wọn ò ní ìbẹ̀rù Ọlọ́run rárá ni sà. Politics is a dirty game.
Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni ọba Áhábù, ẹni tí nígbà tó jọba tán tí Ọlọ́run tẹ́ lọ́rùn, tó wá lọ fẹ́ ìyàwó àjèjì Jẹ́síbélì. Nínú gbogbo ọlá tí Ọlọ́run dá, tó wá jẹ́ pé ọgbà àjàrà Nábótì ló wù. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni àwọn olóṣèlú òde òní. Ọ̀pọ̀lọpọ̀ wọn kí wọ́n tó dé ipò aṣíwájú, wọ́n wọ Ọlọ́run láàárọ̀, wọ́n wà lọ́sàn-án, wọ́n wà ní òru gànjọ́. Àwọn wòlíì á bẹ̀rẹ̀ sí ní máa gbàdúrà fún wọn. Ṣùgbọ́n gbà tí wọ́n bá dé ipò ọlá tán, wọ́n gbàgbé ìpìlẹ̀, wọ́n gbàgbé májẹ̀mú tí ń bẹ láàárín àwọn àti Ọlọ́run láti jẹ́ kí ìdájọ́ òdodo kó wà. Wọ́n máa lé ohun ayé. Ṣùgbọ́n àkókò ti tó báyìí láti ṣe ìyípadà. Àkókò tó láti fi àwọn tó bẹ̀rù Ọlọ́run àti àwọn ọmọ Ọlọ́run sí ipò gẹ́gẹ́ bí Daniel a sì ti yàn án.
Èmi sà. Ẹ sà, ẹ kàn ń sọ eléyìí ni sà. Ẹ sọ nǹkan tí màá là kọjá sà. Kò yí sí báyẹn sà. Àwọn tó wà lẹ́nu òṣèlú yìí wọ́n ò ní ìbẹ̀rù Ọlọ́run rárá sà.
Lẹ́yìn ọjọ́ ìbí rẹ àti ọjọ́ ikú rẹ nìkan ló lágbára lé lórí láti yí padà. Ṣùgbọ́n gbogbo èyí tí mo sọ yìí ló ní orí ọ̀fẹ́ láti jẹ́ kó wá sí ìmúṣẹ tàbí kó má wá sí ìmúṣẹ. Ṣùgbọ́n mo rọ̀ ọ́, bá Ọlọ́run rẹ rìn. Gbìyànjú kó o bá Ọlọ́run rẹ rìn kí májẹ̀mú dáradára yìí kó lè wá sí ìmúṣẹ.
Fẹlá báwo ni?
Mo wà pa báyìí wọn.
May I join?
Why not?
Ó ga ọ́. Ṣé wọn mẹ́díkò náà máa ń ráyè wá síbí?
Well, once in a while.
Ó ga ọ́, mi believe ẹ̀ ṣá.
Once in a lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Ah, gangan.
Lẹ́ẹ̀kọ̀ọ̀kan bẹ́ẹ̀. Àbáwọn lectures ẹ̀.
Well, a máa forí tì o. Ó ń tán lọ díẹ̀díẹ̀ náà nìyẹn jàre.
Yeah.
Wo ìwé mi jàre. Ọmọ obìnrin ẹ̀ náà.
Ah, ọmọ wọlé mi o, Ondo State.
Wow. Oh.
Ìwọ ńkọ́?
Well, Èkìtì.
Ah, Èkìtì. Èkìtì kété díẹ̀. Ah, wàá ṣe, wàá máa gúnyán gan díẹ̀.
Ẹ́ ìyàn báwo?
Wàá máa gúnyán, ó lè gúnyán.
Wo, èmi ò mọ ogún ọmọ kan mọ́ jẹ ni. Jókòó síbẹ̀.
Ọmọ yẹn gan wọ́.
Ibẹ̀ ni kò wà. But really, come to think of it, mo láì bó ṣe máa ń kọrin fellowship. Ó mú orin kan gan, honestly.
Ah. And try, we thank God. Thank God, we just tried our best. Just try our.
Tó bá ń bá lọ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé o ò ní pẹ́ ṣe album.
Are you serious?
Ah, mo like orin ìbàjẹ́.
Eh, ah, oh, ṣé wàá máa kọ inú campus choir?
Ah. Eh? Campus choir. Forget it. Wo, èmi ò fẹ́ wàhálà. Wàhálà wọn ti pọ̀ jù bẹ́ẹ̀. Mi ò, I don't even want to move near them at all.
Eh, are you serious?
But the only thing is, mi ò máa láti join wà àtàwọn ọ̀rẹ́. Ṣé mo lè join yín?
Well, ọkùnrin ní gbogbo wa, ṣó yẹ ń sìn, àdẹ lóbìnrin láàárín wa, so màá ní láti sọ fún wọn.
Mm-hmm. Yes. Eh, màá dé compliment yín kò bad now.
Ẹ màá sọ fún wọn náà pé òkè o, ọ̀rẹ́ mi kan school o, ó fẹ́ join wa o, ṣó yẹ ń sìn. Ó máa ń gbàgbé pé mo kàn.
All right. Eh, no wahala, no wahala.
Ẹ so máa sọ fún wọn.
Mo ṣe, thanks a lot.
Wá kí mi o, mi ò tí ì sọ fún wọn. Ò ní
Wọn ò ní choice tó bá sọ fún wọn má ti rí mi báyìí wọ́n kàn máa gbà ní straight.
òfin kan sẹ́nu.
Ah, wọn ò ní choice, wọn á gbà. Tó bá kọ́kọ́ rí mi nọ́mbà yẹn, wọ́n á kàn ní pé Ọyọ ọmọ ó ti yá díà.
Ok, máa sọ fún wọn.
No audition, nothing.
Àbí.
Ẹgbẹ́.
What? Àwọn yà wò pé ta ló fọwọ́ bò mí lójú bẹ́ẹ̀. Báwo ni?
Mo wà pa.
Mo ló ti ń bọ̀.
Well, actually, mo fẹ́ surprise ẹ ni. Mo ti wá ẹdẹ yàrá Yẹmí ló ló wà ń bíbáyìí.
Yes, àti mo pa lecture mi kàn ní kí wọ́n á fojú lóúnjẹ díẹ̀ mi bá kí n clear orí mi díẹ̀.
Ìwọ Mẹ̀díkò, o tún ráyè láti máa fojú lóúnjẹ. Nígbà tí mi wá bí mo ṣe fẹ́ ṣe next text mi, bọ́bọ́ ìjẹ́ ìdúná. Let me ask you a question. Báwo ló ṣe ń ṣe ná? Medicine, ìwọ nìkan, fellowship, music. Báwo ló ṣe ń easy?
Well, it's God o, Ọlọ́run ni o, but and again, you see, mo ní special grace gan. Mi ò fail rí o.
Seriously?
I'm telling you, mi ò fail, carry over, no carry over, nothing. Mo kàn ṣáà ń lọ best smoothly ni. You know, then mo fẹ́ bèrè nǹkan lọ́wọ́ ẹ̀ láti last week gan.
Kí ni ẹ?
Ṣé o like politics ṣá? No, òṣèlú.
Kí ni? Kí ni mò ń wá ń bẹ̀? Bọ̀bọ̀ yìí, politics is a dirty game for dirty people. Ọmọ Ọlọ́run tó bá fẹ́ wọ̀jọba ọ̀run kò lè ṣe politics, jẹ́ kí n sọ fún ẹ. Wò ó, ká má rí ni Paul wí, Pétérù gùn fọwọ́ sí.
Okay. Ìwọ náà wò ó. Ṣé o rántí wípé nínú Bíbélì, Daniel, Deborah, àwọn judges nínú Bíbélì nílẹ̀ Israeli, Ọlọ́run ló yàn wọ́n sí ipò òṣèlú. Kò yẹ ẹ̀sìn.
Okay, now ìwọ náà gbọ́ nǹkan tó sọ jáde lẹ́nu. Ó ní Daniel nílẹ̀ Israeli nínú Bíbélì. Ṣé ilẹ̀ Israeli lélẹ́yìí ni? This is Nigeria, boy. In Africa. Ènìyàn dúdú, ìwà dúdú, ọkàn dúdú. Ah ah, kí ló ń sọ yìí?
Ìbùkún, kí n sọ òótọ́ fún ẹ o, sincerely, èmi fẹ́ ṣe òṣèlú ní tèmi o, sincerely, tí n bá ti parí school báyìí, màá wọ òṣèlú straight ni.
Ọlọ́run, bọ̀bọ̀ ẹ̀.
No, mi ṣeré o.
Ó funny gan. No, wait. O ò tí ì ṣe SUG, o fẹ́ ṣòṣèlú. Ó dà, báwo ló ṣe fẹ́ ṣe?
Kò mí náà, tí n bá parí school tán, màá join any political party. From there, màá lè grow.
Anyway, it's okay. It's good to have big dreams. Kò sí problem. Oh, dream ẹ máa come true.
Ọlọ́run, mi ò ṣeré o, I'm very serious. It has been my focus. No, it has been my dream pé màá ṣe.
No, wait, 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 wait. Are you serious about what you're saying?
Mi ò ṣeré náà, mi ò ṣeré o, sincerely, mi ò ṣeré o.
Ó tiẹ̀ dáa. Ó dáa tó o tètè sọ fún mi. So that oníkálukú á tètè pín gàrí. Wò wá. Èmi ò lè folóṣèlú o. Because mo ti sọ fún ẹ, ọmọ Ọlọ́run tó bá fẹ́ gbègbè ayé Kìrìsìtẹ́nì tó tọ́ kò lè ṣòṣèlú lórílẹ̀‐èdè yìí. Ó dẹ̀ fa àwọn olóṣèlú lẹ́ẹ̀kan máa ṣòṣèlú wọn lọ, ṣé dandan ni?
Okay, kí wàá ní function tiwa? Because nsìn ò fẹ́ oge ọmọ Ọlọ́run kò ṣòṣèlú, so àwọn aláìgbàgbọ́ nìkan la máa fi politics lẹ̀ fún.
Àdúrà nìkan ni tiwa, ká máa gbàdúrà fún wọn. Àbí ṣe dandan ni pàápàá, kí ló dé ganan?
Wo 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 wo.
Ta ló ń wa ọkọ̀ ayé ẹ̀? Nígbà tó o pass through gbogbo àwọn kan tó ń pass through. Jọ sọ fún pásítọ̀ campus fellowship yín létí. Ṣé ó mọ nǹkan tó ń là kọjá?
Mi ò sọ fún campus pastor mi sir.
Ah! Then ta ló ń fọ̀rọ̀ lọ? Ta ló ń tọ́ ẹ sọ́nà?
Wo ọ̀rẹ́, kò sí wàhálà o. Mọ́mì ìwúlẹ̀ tí mọ̀ pé ọkàn ò ṣe tẹ́lẹ̀, nítorí ẹ máa fi mọ̀ nìyẹn. Tí o bá fail, mọ́mì náà máa mọ̀ wípé ọkàn ò ṣe medicine tẹ́lẹ̀. But tó bá dẹ̀ pass, a jẹ́ wípé Ọlọ́run lọ́wọ́ sí nìyẹn.
Mo mọ nǹkan tó ṣẹlẹ̀ wọ́n dáadáa.
Kí ni
Àlá tí mo lá yẹn kọ́.
àlá tó lá?
Ẹ̀hẹ́n náà.
Sórí alẹ́ yẹn tó bá fail JAMB, a jẹ́ wípé Ọlọ́run ò lọ́wọ́ sí i. Tó bá dẹ̀ pass JAMB ẹ̀, wo àlàkàlà nìyẹn o.
But èèyàn nìyẹn. Èèyàn nìyẹn, ọ̀nà ènìyàn nìyẹn. Ọlọ́run ṣó tẹ́tẹ́. Ẹ́n kí ló ń sọ yìí?
But kí wàá la fẹ́ ṣe?
Seriously, I don't know. I'm really confused.
You don't know. A máa ṣe wọn kan ni o. Àná dẹ̀ kù sọ̀wọ́ ẹ̀. Ṣé o ti gbọ́? Kó o kò gbà ronú, jẹ́ ká lọ. Jẹ́ ká lọ sí lẹ́sìn.
Pastor sir, mo máa ń gbàdúrà déédéé, mo dẹ̀ máa tún ka Bíbélì mi. Ẹ̀mí Ọlọ́run máa ń tọ́ mi sọ́nà fún gbogbo àwọn nǹkan tí mò ń ṣe, gbogbo àwọn ìgbésẹ̀ tí mò ń gbé sà.
Pẹ̀lú gbogbo nǹkan tó sọ yìí, kì í ṣe ẹ̀mí Ọlọ́run ló ń tọ́ ẹ sọ́nà.
Sir?
Yes. Yes. Àwọn ọ̀rẹ́ ẹ̀ àti mọ́mí ẹ̀ ló ń tọ́ ẹ sọ́nà, kì í ṣọlọ́run. Kì í ṣohun Ọlọ́run ló ń tẹ̀lé.
But báwo ló ṣe fẹ́ sọ̀rọ̀ mọ́ mi sí?
Yẹmi, mi ò mọ̀. Seriously, mi mọ̀ nǹkan tí màmí rí inú iṣẹ́ doctor, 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 doctor. Every time doctor mi mọ̀ tó entice wọn. Seriously, I don't know. Ìtì ẹ̀ mọ̀ rárá.
Wá, Ọlọ́run á kó ẹ yọ o. Ṣé o tiẹ̀ ti gba fọ́ọ̀mù?
Ah, mi ì tí gbà o. Ìwọ ńkọ́, ṣó ti gba tiẹ̀?
Mo ti gba tèmi látànà.
Pọ̀.
Fẹlá.
Ah, mọ́mí.
Láti àárọ̀ tó o ti dé láti ibi tó o ti lọ gba fọ́ọ̀mù, ó fún mi lábọ̀.
Mo sorry ma. Ẹ mo ti lọ, mo dẹ̀ ti fill ẹ̀. Sorry.
Ok, Ọlọ́run ṣeun. Bọ̀ ṣé bá a ṣe ní kó ṣe ló ṣe ṣe. Àní ṣé medicine ló fíl sínú ẹ̀?
Mọ́mí, ẹ try láti understand. Medicine ò ṣọ̀nà mi, mo ò ṣe science láti ilẹ̀. Art student ni mí, kò sí bí mo fẹ́ ṣe physics, chemistry and biology.
Ẹ́ ó túmọ̀ sí wípé ẹ̀yìn lọ́ọ̀ náà ló tún padà fíl sínú. Èè gbọ́ràn, èè gbọ́ràn. Ẹn tó bá rí ọ tó jókòó tó ń ka Bíbélì nísìnyí, wọ́n rí ọ̀rọ̀ pọ̀ ọmọ dáadáa ni ọ́. Ẹ́ ṣé nǹkan tó ń kọ́ yín ní fellowship lélẹ́yìí? Wọ́n ní ká ẹ máa ṣàìgbọràn sọ́bí yín. Wò ó, kòkò wa lè gbomi kọ́ gbẹ̀yìn fún èmi àti ẹ nínú ilé yìí. Kòkò lè gbọ́. Wò ó.
Ìyá Fẹlá, ṣé lórí ọ̀rọ̀ yìí náà lè ṣe wà?
Ẹ jẹ́ bá sọ̀rọ̀, ẹ jẹ́ bá sọ̀rọ̀. Wò ó, ní ọ̀la òun lọ máa lọ bẹ̀rẹ̀ ẹlẹ́sìn fún physics, chemistry and biology tó sọ yẹn. Mẹ́sìn yẹn ó padà máa ṣe ni èmi tí mo sọ bẹ́ẹ̀ fún ọ ni. Wò ó, wà wá ṣe dandan dandan, wà á ṣe kò sí bó ti fẹ́ ṣe. Ẹ dákẹ́ ìyá Fẹlá náà jàre, ọlọ́wọ́ bá yanjú ẹ̀.
Ṣé bá a ti yanjú ọ̀rọ̀ yìí jẹta? Ṣé bá a ti yanjú ọ̀rọ̀ yìí? Ẹ wá ń wàhálà tẹ wá dá sí gbogbo ilé báyìí. Ọlọ́run mọ̀ bá yín yanjú ẹ o.
Ṣùgbọ́n àkókò ti tó báyìí láti ṣe ìyípadà. Àkókò tó láti fi àwọn tó bẹ̀rù Ọlọ́run àti àwọn ọmọ Ọlọ́run sí ipò gẹ́gẹ́ bí Daniel a sì ti yàn án.
Èmi sà.
Ó lọ sí ilé ìwé láti kọ́ nípa ìmọ̀ òfin. Lẹ́yìn èyí, ó jẹ́ aṣojú nínú ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ rẹ̀. Lẹ́yìn tó bá kúrò báyìí, ó jẹ́ gómìnà fún ọdún 8. Lẹ́yìn ìgbà tó o bá jẹ́ gómìnà fún ọdún 8, a ó yàn ọ́ gẹ́gẹ́ bí aṣojú àríwá fún ìṣọ̀kan ilẹ̀ Áfíríkà. Lẹ́yìn èyí ló wá lọ di akọ̀wé àgbà fún gbogbo ìṣọ̀kan àgbáyé kí ìdájọ́ òdodo àti òtítọ́ kó lè wà, àti láti fààyè gba àwọn tó bẹ̀rù Ọlọ́run, àwọn ọmọ Ọlọ́run nínú òṣèlú. Nípa báyìí, ìyìn rere yóò ráyè fẹsẹ̀ múlẹ̀ nígbà tí ẹ bá ń jèrè ọkàn káàkiri.
Tẹ́ ń sọ nípa ọkùnrin olóòótọ́ ni. Èyí ni yóò mú kí wíwá ọmọ ènìyàn pípadà bọ̀ olóòótọ́ ni ọmọ aládé àlàáfíà kò yá kankan.
Ẹ sà, ẹ kàn ń sọ eléyìí sà, ẹ sọ nǹkan tí màá là kọjá sà. Kò yí sí báyẹn sà. Àwọn tó wà lẹ́nu òṣèlú yìí wọ́n ò ní ìbẹ̀rù Ọlọ́run rárá sà.
Lẹ́yìn ọjọ́ ìbí rẹ àti ọjọ́ ikú rẹ nìkan ló lágbára lé lórí láti yí padà. Ṣùgbọ́n gbogbo èyí tí mo sọ yìí ló ní orí ọ̀fẹ́ láti jẹ́ kó wá sí ìmúṣẹ tàbí kó má wá sí ìmúṣẹ. Ṣùgbọ́n mo rọ̀ ọ́, bá Ọlọ́run rẹ rìn kí àwọn ìlérí rere yìí kó lè wá sí ìmúṣẹ.
Sir, nínú ìṣípayá tí mo rí, àlá tí mo lá, tí mo dẹ̀ tún máa ń lá every time, bàbá tó máa bá mi sọ̀rọ̀ nínú àlá sọ fún mi pé màá di secretary United Nations, but wọ́n sọ fún mi pé màá la gbogbo àwọn tí mò ń là kọjá. Eh, sir, from one problem to another problem. Eh? I don't know. Tí bá kúrò nù kan, màá bọ́ sínú mi, just from frying pan to fire. Eh, pastor, mi ò mọ nǹkan tó ń ṣe. I don't know what else to do. Kí mo mi mọ nǹkan tí mo lè ṣe mọ́. Mi mọ nǹkan tí mo lè ṣe mọ́.
Fẹlá, Fẹlá, padà sọ́dọ̀ Ọlọ́run ẹ̀. Jẹ́ kó wa ọkọ̀ ayé ẹ̀. Olóòótọ́ ni Ọlọ́run. Padà sọ́dọ̀ ẹ̀ kó direct ayé ẹ̀. Nǹkan tó bá fẹ́ kó o ṣe ló yẹ kó o ṣe.
Ah, Yẹmi, wo nǹkan sórí nǹkan tí mò ń ṣe ní òótọ́ kan mi wá. Relationship èmi àti Bùkún, ah, ó ti sú mi gan-an seriously, but màámi like ẹ̀.
Èmi náà like ẹ. What a great combination. You are a medical doctor. She's a lawyer.
Èmi àti ẹ̀ àjọ níran kan náà kò yẹ, and ó àjọ níran kan náà, àwa compatible at all in any way.
Ìran.
Yes now.
Òun náà ń kọrin náà. Àbí nǹkan tó ṣẹlẹ̀ láàárín òun àti bàbá ẹ̀ ló ń domi tútù sí lọ́kàn?
Ìyẹn ìkan, but you know, and again, ṣó yẹ ń sìn medical tí mò ń ṣe gan-an ó ti sú mi. Law ló yẹ kí n ṣe, I'm a lawyer, kò yẹ ń sìn, but I'm just stuck with this medicine. Ah, ó ti sú mi o, ó ti sú mi o, but kí wàá ní ìtumọ̀ yẹn ń sìn?
Ìka mélòó lélẹ̀?
Pé mo ti ń ya òrèrè nìyẹn o.
Mélòó?
Ok o, ìka méjì ló nà sókè ńgbà yẹn o.
Ó wà 500 level. Next year ló máa parí. Ó wà ń sọ̀rọ̀ ọlọ́. You're one of the brilliant students. In fact, o ò fail rí. Kò dàbí àwa Oríyọmí. You know? Má ronú báyẹn, má ronú báyẹn mọ́.
Oh, ah. Ah, Tókunbọ̀, báwo ni?
I'm fine.
Ṣé wàá pa?
Mo try o.
Ah, ok, ìwọ ṣẹ̀ṣẹ̀ bọ́.
Hello. Má dà mí lóhùn.
Ẹ má bínú jàre, ẹ Yẹmi, my childhood friend ni, àjọṣe kékeré bá àjọba gbá bọ́ọ̀lù ládùúgbò ni.
Ajuwaya. Nice to meet you.
Nice meeting you too.
Ẹ báwo ni gan?
I'm fine. Kí ló ṣẹlẹ̀, mi ò rí ẹ́ ń class?
Ṣé 502? Ó rẹ̀ mí gan-an, ó rẹ̀ mí gan-an, mi ò lè make it.
Kí ló ṣe ẹ́?
Ìbúra kan wọ́n mi.
Ara ò ṣe ní máa wù ẹ́, ó jẹ́ rọra. Ó má ṣe rẹ̀ léṣe. O need the rest nìyẹn o.
A gbìyànjú, báwo ni kíláàsì yẹn?
Fine, fine. I take attendance anyway.
Oh, ah, bàbá yẹn máa tún fún mi problem nìyẹn o. Ṣé
Ṣáà tọ́jú ara ẹ̀ náà ẹ́. Olùgbà tí mi ò rí ẹ náà ni mo ní pé kí n ṣáà wá check ẹ.
o ṣe jẹ́ àrẹ ìbàdí, o ṣe gan, o ṣe gan, o ṣe.
Pẹ̀lẹ́, alright. So kò dẹ̀ tún make sure kó tún lo àwọn vitamins kọ̀ọ̀kan náà bẹ́ẹ̀.
Kò sí wàhálà. Yẹmi, jẹ́ kí n.
Ah no, don't worry, wọ́n tó lálejò máa rẹ̀.
Ẹ o ṣe gan.
Okay, alright.
A máa ríra náà. O ṣe gan ẹ.
Bye.
Cheers. Ah, o. Kí ìtumọ̀ yẹn ń sìn? Kí ló ń jẹ́ ọlọ́fun sí tó ṣe èèyàn kọjá tiẹ̀, ó bẹ̀rẹ̀ sí gbìn? Kí ni wàá túmọ̀ yẹn ń sìn?
Fẹlá, Fẹlá.
Fẹlá Felisco.
Kí ló ṣẹlẹ̀?
Oh God, mo ti rí ẹni tí ìran yín jọ bára mu. In fact, you are too compatible.
Are you serious? Wọ́n náà like ọmọ yẹn.
In fact,
Èmi náà sọ bẹ́ẹ̀, ọmọ yìí dà, ṣó yẹ inú èmi àti ẹ̀ ọ̀rọ̀ wa ó nu a máa ń flow pẹ̀lú mi, ṣó yẹ ń sìn. But mami náà like ẹ̀ gan. Mami like ẹ̀ gan. So báwo máa ṣe ìbùkún kàn dùn sí mi lọ́rùn ni. Ẹ́ ó kàn dùn sí mi lọ́rùn ni, kò yẹ.
ta ni ò ní like ele? You see, a broken courtship is better than a broken marriage. And as a Christian, ṣé orí tó bá ti gbé, o ti gbé forever. Bá dẹ̀ ti gbé dímọ̀, ẹ̀jọ̀ máa gbé ni, ìwo máa kàn ẹ́ pa ni. In fact, èmi like ẹ̀ ń tèmi, mo like ẹ̀.
O like ọmọ yẹn. Èmi náà ti rò pé ìbùkún yìí ọ̀rọ̀ ẹ̀ ti sú mi, ọmọ yẹn ti sú mi. Ah, gbogbo nǹkan tó dẹ̀rọ̀ ọmọ pọ̀ gan ọmọ yẹn, gbogbo nǹkan tó ti, ah no now, eléyìí ọmọ tó clean dẹ̀ ni, ṣó yẹ ń sìn, you know, òun doctor, èmi doctor, you know, wọ́n máa compliment ara wa dáadáa, ó dẹ̀ ní the same foresight, ṣó yẹ bẹ́ẹ̀. Ọbẹ̀ náà jẹ́ ni. Wàá kọ́ dáadáa ni. Wọ́n tó ra kọ́ bọ̀, wọ́n tó ra kọ́ bọ̀ tẹ́.
Inú mi ti ẹ̀dùn láti rí i pé gbogbo yín náà lẹ ti ń ṣe dáadáa. Wọ́n lò ti lọ fún sáfíìsì à.
Bẹ́ẹ̀ ni, mo tiẹ̀ máa parí ẹ̀ láìpẹ́ náà.
Ìkẹta yẹn yín yẹn ń kọ̀.
Yẹmí, ibi tá a tó náà ti ń ṣiṣẹ́ ò jìnnà sọ́dọ̀ mi.
Àwọn ń gba Aláwí.
Bí ẹ bá ṣe pé ọ̀rọ̀ medical school bó ṣe jẹ́ tó jẹ́ kí òun náà sì ṣẹ́kù sílẹ̀ ẹ, but kékeré náà ló ṣẹ́kù, gbogbo yín lẹ máa ṣoríire.
Àmì
Wọ́n ló ń gba Aláwí.
àmì
Ọ̀rọ̀ launching album yín ó ní mo pè yín fún pé ṣe ti mú déètì ẹ máa ṣe launching.
bẹ́ẹ̀ ni mà.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ̀yin ọmọdé yẹn mà láfojúdi o. Ṣé tí mi ò bá wá pè yín bí léèrè ẹ ṣetán láti sọ fún mi ni?
Actually, a fẹ́ kí IV jáde náà ni pé tá IV bá ti jáde o, ká wá sọ fún yín.
Ṣe ṣá ti ráwọn èèyàn ńláńlá tó máa bá yín launch ẹ̀? Àwọn èèyàn ńláńlá.
Àwọn èèyàn díẹ̀ o. Àwọn pásítọ̀ bíi mélòó kan àtàwọn oníṣẹ́ ọwọ́ díẹ̀.
At least àwọn pásítọ̀ méjì ti sure, dẹ àwọn oníṣẹ́ ọwọ́ méjì kan tó jẹ́ pé business wọn ó wà òkè.
Sure, yes. Oníṣẹ́ ọwọ́ bíi mélòó yẹn, yes.
Pastors. Kí lè fẹ́ fáwọn pastors ṣe? Àwọn yẹn ò máa rí ṣe. Ẹ má jẹ́ kán fòṣìṣẹ́ yín lọ́wọ́. Ẹ àwọn ẹni Ọlọ́run bùn ó bùn mi tọ́ alágbára gbàdúrà fọmọ rẹ. Èlò náà fẹ́ ní dání. Ẹni tó ń tọrọ kì í bùn yan.
Ah, mọ́mí mọ́mí, ayé àtijọ́ ni àwọn Pentecostal pastor tó àwọn ilé wà òkè.
Tó wà òkè gidi gan.
Ṣẹ̀dẹ̀ ráwọn oníṣẹ́ ọwọ́ yẹn ṣe wọ́n stand at least wọ́n àwọn méjì tó sure pé wọ́n máa wá jọ yẹn.
Very good.
Wo anyway, ẹ̀yin èmi láwọn èèyàn tí mo lè bá yín fún ní IP. At least mo ní àwọn chiefs méjì kan tí mo ní wọn lọ́wọ́ tó yẹ pé tó máa fún yín lówó báyìí. In fact, tán bá fún yín lówó rárá, ìkọ̀ọ̀kan wọn lè fún yín less than ₦500,000.
Owó nìyẹn mọ́mí, ẹ jẹ́ ká mọ̀ wọ́n.
Ah, ó ṣe náà àwọn politician. Mọ́mí ṣé wọn bó ṣe rówó wọn. Because no, album tá a fẹ́ launch yìí, album gospel album ni o, minister dẹ̀ ni wá, so yẹn ń sìn, minister ni wá, a lè máa fowó àwọn aláìgbàgbọ́ ká máa fi ṣe, so yẹ kò yẹ kò.
Ẹ jákèjọ́ jàre.
Mínísítà ni wá, ministry nídìí owó. Ó mọye ìgbà tí mástà wa tó lò ní studio kó tó di pàrọwọ́ gbà. Ah, mọ́mí, báwo la ṣe máa rí wọn?
Wo nǹkan tó máa ṣẹlẹ̀, tẹ́ ẹ bá ti tẹ iv yín, ẹ̀yin ẹ ṣàkó fún mi. Èmi mọ gbogbo ibi tí mo lè há sí, gbogbo ibi tí máa rìn sí tí ó fi máa dùn tí gbọ́ngbọ́n á fi kán sí.
Kò sí problem.
Ẹ̀yin
Èmi mo wà ní in charge ibi yẹn, tí n bá ṣe ń gbà látọ̀dọ̀ printer, màá kó wá sọ́dọ̀ yín.
ó ti tán,
Iyekíye tẹ́ bá fẹ́ ni màá kó fún yín mà.
ó ti tán.
Ẹ ṣeun gan ma. Thank you very much ma. Ẹ ṣeun.
Má jẹ́ kí ayé bá ẹ ṣe pàṣípààrọ̀ àyànmọ́ ẹ. Sórí ohun tí Ọlọ́run fẹ́ kó o ṣe yẹn gan-an ni kó o ṣe. Because ìgbọràn sàn ju ẹbọ rírú lọ. Fẹlá, má wo ẹnu ayé. Kí mo wí?
Kí n má wọ ẹnu ayé sà.
Má wo ẹnu ayé.
But sir, I'm confused. Mo ti try now, but everybody around me, they seem not to understand me. Mommy, daddy, àtàwọn ọ̀rẹ́ mi, even Christians around. Everybody ló sọ pé kí n má ṣe òṣèlú, wọ́n wà against politics.
Kí ló ń sọ? Fẹlá, kí ló ń sọ?
Kí ló kàn ẹ́ pẹ̀lú nǹkan táwọn èèyàn ń sọ? Ọlọ́run ní kò ṣe nǹkan, òun ní àwọn kan sọ pé. Fẹlá, just look on God alone. My dear, sórí ọ̀pọ̀lọpọ̀ àwọn Kìrìsìtẹ́nì lórílẹ̀‐èdè yìí àti káàkiri àgbáyé, wọn ò nífẹ̀ẹ́ sí òṣèlú. And nǹkan tó ń fìyà jẹ wá nìyẹn. Ẹlòmíà ní politics is a dirty game for dirty people. Ha! Nǹkan tó dẹ̀ ń kó bá wa nìyẹn. Òun ló kó bá wa tá a fi gba àwọn aláìgbàgbọ́ láàyè, àwọn abọ̀rìṣà, a gbà wọ́n láàyè láti kóra wọn jọ pọ̀ sí helms of affairs.
Bóyá ká kàn dé máa pray fún wọn ni.
Ká kàn máa gbàdúrà fún wọn. Fẹlá, my dear, mélòó nu wa as Christian, despite the fact pé a kópa actively ní politics, a kópa nínú kádìbò, a kópa nínú politics ward wa àbí local government wa, mélòó nu wa ló jí láàárọ̀ tá a wá rántí láti gbàdúrà fáwọn politicians? Mélòó nu wa ló rántí láti máa pray fáwọn olóṣèlú yẹn? Mélòó nu wa ló jí tó jẹ́ pé ó rántí láti gbàdúrà fún president, ó gbàdúrà fún governor, ó gbàdúrà fáwọn senator? Mélòó mélòó tó bá wà kékeré kéréje ni wọ́n. A kì í ṣe, Fẹlá, a kì í ṣe, kò dẹ̀ rí bẹ́ẹ̀ láti bẹ̀rẹ̀. Even nínú Bíbélì, Ọlọ́run máa ń fẹ́ fi àwọn ọmọ ẹ̀ sí ipò òṣèlú. Exactly gẹ́gẹ́ bí o ṣe lálàá yẹn.
But daddy, I'm confused. Tí n bá insist pé mo ò ṣe medicine, ta ló máa rán mi school?
Sori, mo ti sọ fún ẹ times without number. Mo ní believe in God and focus on him. Ọlọ́run kì í sùn. Tọ́lọ́run bá ní máa lọ, kò ní fi ẹ́ sílẹ̀. Á tẹ̀lé ni. Tí ẹni pé kó má shift focus. Just continue to look unto God. Meanwhile, máa bá mọ́mí ẹ̀ sọ̀rọ̀. Ó kúkú ti pẹ́ ta ti ń gbìyànjú àti bá wọn sọ̀rọ̀ kán tiẹ̀ lè súnmọ́ Ọlọ́run sí bẹ́ẹ̀ lè ló máa jẹ́ kọ́rọ̀ yẹn wọ̀ wọ́n létí. But tí wọ́n bá kọ̀, tó bá láwọn ò ní rán ẹ ní school, mi ní fẹ́ kí ẹ̀rù bà ẹ́, torí Ọlọ́run tó sọ pé kó o ṣe nǹkan ò ní fi ẹ́ sílẹ̀. Ìwọ̀nba nǹkan tí n bá lè ṣe, màá ṣe. Tó o bá ti lè wọ law yẹn, tí wọ́n admit ẹ̀ sí law, o ò ní drop out. Ṣebí nǹkan tó ń sọ fún mi ni pé mọ́mí ẹ̀ fẹ́ kó o ṣe medicine,
Bẹ́ẹ̀ni sir.
but Ọlọ́run sọ fún ẹ pé kó o ṣe law, kó dẹ̀ ṣe òṣèlú.
Bẹ́ẹ̀ni sir. Yes sir.
Ọlọ́run mọ nǹkan tó ń ṣe. Ọlọ́run mọ nǹkan tó ń ṣe. Má wo nǹkan tí anybody bá sọ. Má ṣe focus, má wo nǹkan tí anybody ń sọ. Má wo nǹkan tí mọ́mí ń sọ. Sórí, ó lè má tẹ́ mọ́mí lọ́rùn lónìí. Tó bá ṣe nǹkan tọ́lọ́run fẹ́ kó o ṣe tán, tọ́lọ́run bá fi ayé ẹ dára tó wù ú, inú mọ́mí á dùn. Inú mọ́mí ẹ máa dùn. So by that, má wo nǹkan tó ń sọ báyìí, kó má dẹ̀ shift focus. Mo pray fún ẹ pé Ọlọ́run á ràn ẹ́ lọ́wọ́ láti look unto him alone in Jesus' name.
Ewo ń tomi lójú ẹ.
Mọ́mí ni o, mọ́mí.
Ẹ jẹ́ bá sọ̀rọ̀, ẹ jẹ́ bá sọ̀rọ̀, a ní kó ṣe mẹ́sìn ń tẹnu mọ́ lọ́ọ̀lọ́ọ̀lọ́ọ̀lọ́ọ̀lọ́. Ẹ jẹ́ jọ sọ̀tọ̀ ọ̀rọ̀ fúnra ara yín. Èmi ọ̀mọ̀ra ayé ìranu ń bo níṣẹ́ ṣáàjà ń bèèlì kí lẹ fẹ́ fi yín ò ṣe.
Sórí ọ̀rọ̀ kan iná lẹ wà látijọ́ yìí.
Mọ́mí ẹ̀ try láti understand. Medicine ò ṣọ̀nà mi, mo ò ṣe science láti ilẹ̀. Art student ni mí, kò sí mo fẹ́ ṣe physics, chemistry and biology.
Ẹ ó túmọ̀ sí wípé ẹ̀yìn lọ́ọ̀ náà ló tún padà fíò sínú. Èè gbọ́ràn, èè gbọ́ràn ńlọjókòó tó ń ka Bíbélì. Ṣé wọ́n ní ká ẹ máa ṣe lòdì sáwọn àwọn òbí yín ni? Wo kòkó lè gbómi kọ́ gbẹ̀yìn pẹ̀lú èmi rẹ̀ nù lé yìí.
Ìyá Fẹlá.
Ẹ wo, ẹ jẹ́ bá sọ̀rọ̀, wo kó jẹ́ kó yí ọ ní ọ̀la lọ́ máa lọ bẹ̀rẹ̀ lẹ́sìn.
Lẹ́yìn ọjọ́ ìbí rẹ àti ọjọ́ ikú rẹ nìkan ló lágbára lé lórí. Sórí gbogbo èyí tí mo sọ yìí, tó bá wù ọ́, o lè jẹ́ wá sí ìmúṣẹ. Tó bá sì wù ọ́, o lè má gbàbẹ̀ kọjá. Ṣùgbọ́n rántí pé a béèrè lọ́wọ́ rẹ bó o ti ṣe. Ṣùgbọ́n mo rọ̀ ọ́, gbìyànjú kó o bá Ọlọ́run rẹ rìn kí májẹ̀mú dáradára yìí kó lè wá sí ìmúṣẹ.
Dear, why are you crying? Kí ló ṣe ẹ́?
Tokunbo,
Yes, dear.
I'm not a fulfilled man. Mi ò kojú òṣùwọ̀n. Gbogbo ayé mi mo fi ń tẹ́ àwọn èèyàn lọ́rùn. Law ló yẹ kí n ṣe. I'm supposed to be a lawyer. But I ended up becoming a doctor. Ó yẹ kí wọ́n ní òṣèlú lẹ̀, kí n ṣòṣèlú nílẹ̀ yìí gẹ́gẹ́ bí tọ́lọ́run bá mi sọ. Wọ́n mi ò ṣe. I couldn't do it. Nítorí nǹkan táwọn èèyàn máa sọ.
Ah, kí ló ń sọ lẹ́nu tó ń dùn mẹ́ lẹ́nu yìí? Ah, so ó ṣì wà lórí ọ̀rọ̀ yìí.
Oh.
Ah, kì í ṣe nǹkan táwọn èèyàn máa sọ nìkan o, torí mi gan sọ mẹ́wàá.
Eh?
Kí ló dé? Ah, òṣèlú ọ̀fọ́ tó kí sẹ̀ lóró débẹ̀ gan-an.
Tòkunbọ̀, Tòkunbọ̀, ní sùúrù o.
Ní sùúrù, no, just listen to me.
Tòkunbọ̀, ní sùúrù o.
Ìwọ gan ní sùúrù tó jẹ́ pé ẹ̀mí àwọn olóṣèlú báyìí kò bí òwú báyìí ni tó lè já pàtì at any time. Ah, ó fẹ́ sọ mí dopò ọ̀sán gangan àbí? Ó fẹ́ sọ mí dopò ọ̀sán gangan.
Ọlọ́run sọ fún mi wípé òun rán mi lọ láti ṣe òṣèlú so that màá lè mú àwọn ọmọ Ọlọ́run mi wọnú òṣèlú, so that òṣèlú ilẹ̀ yìí á jẹ́ wípé àwọn righteous people, àwọn ọmọ Ọlọ́run ló máa wà involved. Ṣé kò yẹ ni? Kò yẹ wípé táwa náà bá fara wọ òṣèlú ńsìn, táwọn ọmọ Ọlọ́run bá darapọ̀ mọ́ òṣèlú, nǹkan yàtọ̀.
See this man.
Àwọn ọmọ aláìgbàgbọ́, àwọn aláìgbàgbọ́, àwọn ló wà nípò òṣèlú nílẹ̀ yìí. Now look at the country, wo orílẹ̀-èdè wa yìí. Now tí àwa Kìrìsìtẹ́nì, àwa tá a pera wa ní ọmọ Ọlọ́run, tá a bá darapọ̀ mọ́ òṣèlú, nǹkan á change.
Ha! Hey!
Nǹkan á change. You see, a máa no, because we have the Holy Spirit, pẹ̀lú ẹ̀mí mọ́tò wà inú wa, a máa mú kí nǹkan kó fi yàtọ̀ sí àtẹ̀yìnwá lọ.
Fela, politics is a dirty game and it's meant for dirty people.
Then let's clean it up.
Jọjọ torí Ọlọ́run, wo ó lè kó bá mi o. Ah! Ọlọ́run ti pèsè kílíníkì fún ẹ, ibẹ̀ ẹni kó ra jókòó sí jẹ́. Ó lè kó bá mi, ṣo ti gbọ́? Wo má kó bá mi o. Fẹlá, má kó bá mi o, má kó bá mi o. Ah! Kí ló dé? Ọ̀.
Mò ń sọ fún ẹ Felix, àánú ẹ̀ ń ṣe mí àti gbéyàwó ọmọtẹ́jọ́ owó ọbẹ̀ ní nǹkan.
Èmi náà máa adjust, máa adjust.
Ọbẹ̀ tà, ọbẹ̀ tà, bí bẹ́ẹ̀ kọ́.
Sorry sir, daddy, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ṣé kìí ṣe ara ṣọ́ọ̀ṣì ńlẹ̀ ni? Ó look familiar o. Ara ṣọ́ọ̀ṣì yìí ni.
Akẹ́fẹ́ wá rè.
Daddy, ṣé ẹ̀yin náà máa ń ṣòṣèlú ṣọ́ọ̀ṣì yìí ni?
Ṣeun, ọmọ náà dáadáa lọmọbìnrin yìí o. In fact, tó bá mórí ọ̀fẹ́ tọ́lọ́run fún ṣọ́ọ̀ṣì wa, ọlọ́mọ ń lò gan ni.
Daddy, mo sorry gan, ẹ jọ̀ọ́, eléyìí ti backslide o. Ayé ti wọnú ìjọ, ìjọ ti wọnú ayé. Daddy,
Ṣé torí pa àfẹ́ lówó náà kí lè bí ẹsẹ̀ kò wọ̀ ń lọ ọ̀run ni? Ṣeun, ṣeun, kí ló tó ń wá?
ẹ wo eléyìí tí ó ti backslide. Ṣe rí nínú ṣọ́ọ̀ṣì tí wa kò sí òṣèlú kankan táwa ń ṣe nínú ṣọ́ọ̀ṣì tiwa. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ n béèrè kan lọ́wọ́ yín sà. Ẹ jọ̀ọ́, ṣé òṣèlú wà nínú Báíbù?
Ìṣòro nù báíbù kẹ̀. Àní ká fi ti Késárì fún Késárì, Ọmọ Ọlọ́run máa ṣe tiwọn, káwọn olóṣèlú ọmọ ṣe ra wọn, yóò bá para wọn mọ́ para wọn. Èmi ò mọ ibi tí ń tẹ́ ń lọ báyìí o.
Ẹ mo sọ́rí o, ẹni tẹ́ ń wò yìí ó ti backslide o. Ìjọ ti wọnú ayé o, ayé ti wọnú ìjọ, eléyìí ò ṣọmọ ìjọ yín mọ́ o. Even church wa gba àwọn ọgbọ̀n ṣẹ̀ṣẹ̀lú ẹ wo daddy.
Ṣeun àbá mo ò ní kó ìlọ sọ́run. Kí ló tún fẹ́ ní àkẹfẹ́ ń wá? Kí ló tún fẹ́ ní?
But I'm not fulfilled. I'm not.
Ìfẹ́ mi, ṣé bí wọn náà ló sọ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti bá ẹ sọ̀rọ̀ lórí ẹ̀? Ṣé o mọ̀ pé òun èèyàn òun Ọlọ́run ni?
Tòkunbọ̀. Ah! Tòkunbọ̀. Ohun èèyàn tó wọn Ọlọ́run. Níbo wo ti ń yẹnu Bíbélì? Ṣó wà ní Bíbélì ẹ̀? Ah!
Ló mọ̀ gbà yẹn.
Mami, ẹ má bínú, ẹ má bínú, mo keep you waiting.
Ọkọ mi.
Ẹ má bínú, mo wá àti sáwọn patient kan lọ́wọ́ ni.
Àtàndá.
Ẹ ǹlẹ́ mà, chief chief. Ẹ ǹlẹ́ sà, ẹ fi jọ́ mẹ́ta sà. Ẹ dẹ̀ ṣe ọjọ́ sà. Àwọn bàtà ṣe lunch ń jọ sí. Ẹ contribution yín, a dúpẹ́ gan.
Ẹ kò tọ́pẹ́, kò tọ́pẹ́.
Ó sì dá chief mọ̀.
Yóò lè gbàgbé, yóò lè gbàgbé.
Yeah, kò tọ́pẹ́, kò tọ́pẹ́, kò tọ́pẹ́. And àwọn mi ò rí tamọ́ àwọn posters wọn yẹn, and kò sẹ́ni tó wá wípé àwọn fẹ́ ṣe album àbí ṣé ẹ̀yin boys ẹ kọrin mọ́ ni.
Ẹ wọ ẹ tí ẹ ẹ̀yin àgbàlagbà sọ wípé ogún ọmọdé kò lè ṣeré fún ogún ọdún. Gbogbo wa ń sìn àríra mọ́, kálukú ti bá tiẹ̀ lọ. Ẹ̀kọ̀ọ̀kan ṣá, a sì máa ń pàdé lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ pàdé lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
That's very good. In fact, I am really happy.
Yes.
Why? Bí mo ṣe ń wọlé sí báyìí sí, mo kàn rí pé the whole place was so big and mo kàn rí rẹ́gẹ́gẹ́.
Thank God, sir. Ẹ ṣeun sir. Ẹ máa mi mo rí lánàá, a sọ̀rọ̀ lánàá. Ẹ sọ pé bá wa rí mi lénìí.
Tòótọ́ ni pé a sọ̀rọ̀ lánàá. Táìmù tá a jọ sọ̀rọ̀ yẹn kò tíì sí need fún mi láti wá bí. Chief náà wá rí mi fọ́rọ̀ kan. Gbà mí nígbà òjò kí n gbà ọ́ nígbà ẹ̀rùn ẹni Yorùbá ń wí. Chief náà ò dẹ̀ jẹ́ bẹ́ẹ̀. Wọn jẹ́ bẹ́ẹ̀. Chief, ẹ ṣàlàyé fọ́mọ yín.
Actually, èmi ni mò ń díje fún ipò gómìnà.
Yes, bíbọ yín everywhere o, ẹ gbìyànjú gan. I wish you success, sir.
Ẹ
I wish you success, sir.
Kí láburú má bàa ṣẹlẹ̀ sí i, òun mo fi ní mo láti wá rí ẹ. You can imagine, with all my ambition, all my going up and down, kí àwọn kan wá dìde pé àwọn fẹ́ bà gbogbo ẹ̀ jẹ́. You can't imagine pé wọ́n láwọn lọ sí radio and television láti truncate political ambition mi. You can't imagine pé ọmọ kékeré píníṣín báyìí, small girl, kó máa sọ wípé òun lóyún fún irú àwa báyìí.
Oyún, oyún, and that's very bad. Báwo ṣe máa kó ọmọ yẹn mọ́ a respectable citizen? You know, you're bad gan now. That's very wrong. Eh? That's nonsense. Ṣé Olúwa kò mọ̀rọ̀ ni? No, that's wrong.
You see, actually, oh my sure. And ilẹ̀ ti kún now. Ilẹ̀ ti kún, and you know, tó bá dẹ̀ ń lọ báyìí, ah, my political ambition is at stake. Please, I need your assistance. Jọ̀ọ́, mo fẹ́ kó ràn mí lọ́wọ́.
Assistant. You understand. Chief, assistant ni exactly how lẹ fẹ́ kí n ṣe kò yé mi, mi ò mọ̀ bó tẹ́.
Ẹ̀yin Fẹlá, Yorùbá wọn ní gbà mí nígbà òjò kí n gbà ọ́ nígbà ẹ̀rùn ńlọrọ̀ ilé ayé. Chief nílò ìrànlọ́wọ́ ẹ o, torí ọmọ tó ń pariwo kiri wípé òun lóyún fún wọn, òun lóyún fún wọn yìí, àwọn ìwọ náà múra àwọn politicians, àwọn political opponent wọn, wọ́n ti fẹ́ máa lo àkókò yẹn láti ṣe ní tí ò dáa pẹ̀lú wọn. Fẹlá, Àtàndá, ó bá wa ṣèrànwọ́, torí ṣé o mọ̀ pé wà tóyún yẹn wà ń bẹ̀ ní lọ́mọbìnrin yìí ló ń threaten chief pé ẹ òun máa ṣe gbà ẹ òun máa ṣàwò. Tí ò bá sóyún kankan bẹ́ẹ̀ mọ́, kí ló fẹ́ tọ́ka sí? Ìyẹn gan-an ni wọ́n fẹ́ kó o bá wọn ṣe, and then chief dẹ̀ ti wá ṣe dáadáa. Ṣé o mọ̀ pé àwọn ni gubernatorial aspirant fún party wọn? In fact, wọ́n ti promise, wọ́n ní tí àwọn bá fi wọlé báyìí láti di gómìnà, àwọn máa fi ẹ́ sí Ministry of Health.
Ìwọ ló máa jẹ́ kọmíṣánná wọn. Kò wá ṣèrànwọ́ fún wọn lórí ilé nǹkan tá a bá wá nìyẹn.
You see, with all the political permutations, èmi gangan ni mo máa wọlé fún ipò gómìnà. You understand? And you see, mo ti ní line out our cabinet mi, and mi ò lè nírú ẹ ní ọmọ kí n má fi wọ́ ṣe number one. You understand? So please, I will need your help.
Mommy, ìtẹ́ni kì í ṣe yìí is against my professional ethics, number one. Then apart from that, ọmọ Ọlọ́run ni mí. Ọmọ Ọlọ́run ni mí.
Sórí ní tá a ní kò ṣe yìí, a lè lọ ṣe ń bò mí, ṣùgbọ́n kí àwọn èèyàn má bàa rí ọ̀nà láti rí nǹkan tọ́ka sí, òun la ṣe wá bí tí mo fi fi chief lọ́kàn balẹ̀ pé iṣẹ́ tọmọ yín ṣe leléyìí. Ṣùgbọ́n torí pé etí ọba lé etí ọba lóko, àwọn opponent chief wọ́n fi mú fínlẹ̀ báyìí káàkiri ni. Gbogbo àǹfààní tó bá máa ní láti bà bàbá yìí lórúkọ jẹ́, àbá lọ ṣe ń bò mí. Ṣùgbọ́n mo mọ̀ pé ó wá gbọ́dọ̀ ṣerú nǹkan bẹ́ẹ̀ kó wá lu síta. Ó ní mo ṣe fún wọn lọ́kàn balẹ̀ pé ibi ni kò jẹ́ ká wá. Torí káṣírí má bàa tú, ògùn aláṣẹ wà.
Mami.
Ọ̀rẹ́ mi.
Yeah?
So, wetin you wan do now? Gist me abeg.
Mo ti sọ fún ẹ, Gina. By the time I'm through with that Chief Benson, you go see chick for club, you go pick race.
Ah, girl, you chop wicked oh, and you chop liver.
Ah, thank you.
Hey, it's okay, fine, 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 fine. How much the money wey you wan pay you?
5 stupid million. Imagine.
Hey, girl, you don hammer. Babe, as in you don hammer. As in, I'm happy for you. You don hammer money. If na me be you, I go just take that 5 million naira. I go get rid of this thing. What's gonna be your problem now?
Hey, Gina, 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 Gina.
Hey, my friend.
Before you start daydreaming, mi ò gba owó yẹn.
Hmm?
I won't take the money.
Kí ló dé?
Ah, I've told Chief Benson, it's either he gives me my 15 million naira or he marries me.
Something dey worry you.
One of the two options.
Since your mama born you, you don say 5 million naira or 500,000 of your own. Abeg, take that thing, that thing.
Eh, Gina, tèmi yé mi.
Ah. Hey. Ah.
Tèmi yé mi, I have a game plan. See, I don't suffer for my life. My mama be poor widow. See, God wants me and my family to be rich. That's why he made Chief Benson to enter inside my trap. Oh. Hey.
Girl.
Ah, ego asila. Ego asi. Achokwa mma. All I want is my money.
Ah. So, okay, fine. So, wetin you wan do now?
Now you are talking. In case you have not heard, Chief Benson won't be governor.
Eh?
Oh, you must be living under a rock. He's contesting for the next gubernatorial election.
Hey!
I go just carry his matter. I go carry go press. Ma finish ẹ. Ma bà orúkọ ẹ̀ jẹ́.
Ah!
By the time ma finish pẹ̀lú ẹ̀, well, he will pick race pay my 50 million naira.
Ah! Girl, you wicked! You wicked! You wicked die! I dey fear.
Ah, thank you. I go finish him die.
They are picking papa oh.
I send him.
So, okay, fine. So, wetin be the step wey you don take now? Which step you don take? Okay.
I took the first step yesterday.
Hey! Girl, you wicked!
Sit down there. Sit down there.
Okay, fine, fine. See, you know say if no be me, Emi Gina, carry you go that club. If you no see that Baba Agbalagba, they won't marry you now. Your pikin father. So, you know now.
So what are you trying to say?
How much is my own cut inside now?
Yeah, longer throat they do you.
Wait, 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 wait.
Let me even take the money first.
Wait, I'm not asking for 10%. All I'm asking for is just 5%.
Gina, Gina, olójú kòkòrò ni ẹ́.
You know what give me? You know what give me? You know what give me?
Don't worry, I'll think about you.
Think about me.
But as for me, and my generation, my children's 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 children, we don't enter money.
And me, oh, please. I better carry me along, oh.
Ah,
Girl, I'm so happy for you.
Thank you.
I am happy for you.
Ah. Owó mi dà. Where is my money?
Ó dá mi lójú wípé ìkan lára àwọn men friend ẹ ló fún ẹ lóyún, torí èmi ò sure pé èmi ló ní oyún inú ẹ̀.
Hey, it's a guinea. Ogini ka ọ na-akọ. Ọ na-azị m rubbish and nonsense. Ó dàbí ẹni pé orí ẹ ti dàrú. Orí ẹ ó ti dàrú, ọpọlọ ẹ ti jò. Ẹ orí ẹ ò pé. Ṣé mi fún ẹ doctor's report ni? Down, ṣé mi fún ẹ doctor's report?
A máa tún test yẹn ṣe. A máa tún test yẹn ṣe.
Ẹ kò sí problem. But a máa ṣe lọ́dọ̀ doctor mi.
No, not this time. Ọ̀dọ̀ doctor tèmi gan la máa lọ.
Fine, but just know that the battle line is drawn. Chief Benson, abi what wetin dem dey call you? Just know that the battle line is drawn. I will finish you. I will deal with you. Hey, wo, you don't know the stuff I'm made of. Go to the streets, go and ask of Chinwe Nwosu. They will tell you. Àwọn tó bá mi dán wò in the past, wọ́n dán tán ni. I don't have anything to lose o. Look at me very well and read my lips. Just kiss your political career. Kiss it goodbye. I will deal with you. I will deal with your family. I will embarrass you. I will drag your name in the mud. I will finish you. You think you can treat me like how you treat all other people? You think I'm a fool? Eh? You think you can just treat me like a dog? Go and ask of me outside. Go to the street, lọ bèrè. Chinwe Nwosu, lọ bèrè mi. Look, you will regret the day you met me. Ebenkwan, for where? Ah! This idiot. Onye oshi, onye ara.
My fi mọ́tò mi lẹ̀, ah! Wait, what? Ah! Wait! Fi mọ́tò mi lẹ̀ kó ṣe! Ah! Fi mọ́tò mi lẹ̀ mọ́ wọ́. Ah! Stop this car! Stop this car! Stop this nonsense! Fi mọ́tò mi lẹ̀ kó ṣe! Ah! Mi sílẹ̀ lẹ̀ kó ṣe! Fi mọ́tò mi sílẹ̀!
Ah, Mrs. Akínfẹ́wá.
Ẹ káàárọ̀ sá.
Ẹ pẹ̀lẹ́.
Yes sir.
Ṣàlàáfíà ni.
A dúpẹ́ f'Olúwa sá.
Ah, Dr. Makinde ńkọ́?
Àlàáfíà ló wà sá. In fact, alẹ́ àná ló dé. Bẹ́ẹ̀ ni sá.
Ah, from trip on US yẹn.
Bẹ́ẹ̀ ni sá.
Wọ́n wá pè mí. Ah, bí wọ́n ṣe máa pè mí láàárọ̀ ìṣá.
Well, maybe.
It's well, it is well, it is well. Ẹ má bínú pé mo delay yín, ẹ jọ̀ọ́, mo ń yanjú àwọn kan lókè ni.
Yes sir.
Ẹ jọ̀ọ́, èmi ni mo ránṣẹ́ pè yín and láti fún yín ní decision tí I arrive at ní council meeting church ní last week. In fact, decision yẹn gan, it's over Two meetings láti arrive at those decisions. And it's about your political ambition.
Ẹ dẹ̀dẹ̀ rú bà mí. Mo rò pé bóyá nǹkan bàbàrà kan ni.
Okay. Ṣé rí ohun tá à ń rò gẹ́gẹ́ bí ìjọ? Ó ní wípé ǹjẹ́ ó possible kí ènìyàn máa ṣe òṣèlú kó dẹ̀ tún jẹ́ Kristẹni tòótọ́? Well, as a pastor of over 22 years, mo discover wípé from my experience, kò easy rárá. Torí òṣèlú tí wọ́n ń ṣe ní ìsìn báyìí, ah, ó terrible gan. Yes, church ti deliberate àti ṣàṣàyàn lórí àti gbèrò lọ́tùn lósì. Nǹkan tá a dé arrive at wọn ni wípé kí ẹ mú kan nínú à ń ṣe òṣèlú tàbí ẹ̀ ń dípò olùdarí mú nínú ìjọ. Ẹ mọ̀ pé deaconess yín ní church and ẹ máa láti decide nínú ẹ̀yẹ kan tẹ́ fẹ́ múnú méjèèjì. I base decision wa on two major things. Number one, a ń rò wípé kò ṣeé ṣe fún ènìyàn láti dipò òṣèlú mú kó tún jẹ́ adarí nínú ìjọ. Number two, constitution wa, article 15 subsection 5 nínú constitution church wa, ó sọ wípé ẹni bá fẹ́ jẹ́ adarí nínú ìjọ kó yẹra fún òṣèlú. Ẹni bá dẹ̀ fẹ́ sọ pé dandan lá àfikún ṣe òṣèlú kó má jẹ́ adarí nínú ìjọ. So ó ní nǹkan tí church tí wọ́n yàn mí láti fún yín lábọ̀ ẹ̀ ó nìyẹn.
Sir, nǹkan kan wà tí mo fẹ́ kẹ́ ẹ understand, sir. Nígbà tí mo wà ní university, I received some revelations, among which was pé kí n go into politics. So ńgbà tí mo gba revelation yẹn, mo decide láti contest fún post of SUG president. Mo dẹ̀ win. Mo ṣe bíi two terms. And nígbà period yìí ni mo jẹ́ sisters coordinator ní fellowship mi. Àmọ́ fẹ́ lè sọ pé time yìí ni mo sin Ọlọ́run jù ní ayé mi. Ṣẹ́rí ń sìn pé ìkan ò dí kan lọ́wọ́. Time tí mo jẹ́ sisters coordinator yìí náà ni àwọn èèyàn púpọ̀ give life wọn to Christ, in the sense that I personally organized outreaches, revivals, and this pastor, mi mọ̀ bóyá ẹ mọ̀, Pastor Maxwell. Pastor church kan báyìí ní ìlú Mọ́dún. Church yẹn ó lérò gan sìn. Time tí mo wà ní school tí mo jẹ́ sisters coordinator ló give life ẹ̀. He was a cultist. In fact, the head of his cult group. So what are we saying, sir? I was serving God with all I had then. Nígbà tí mo dẹ̀ kúrò ní university, zone mi ní local government mi ní governorship kan. So wọ́n ní kí n wá contest fún, and we did the primaries. I won. Bẹ́ẹ̀ ni sir. Mo dẹ̀ fẹ́ kẹ́ understand kankan again, sir. Ebi ò pa mí o. Ebi ò pọkọ mi. Kò dẹ̀ ń ṣe pé bí àtòrí ọ̀rọ̀ tó wà ní politics la ṣe fẹ́ join politics or la ṣe fẹ́ ṣe la ṣe fẹ́ mo ṣe fẹ́ di governor. Kò ń ṣe nítorí ẹ̀ o. Ọlọ́run ló ní kí n ṣe. Ìdí tí mo ṣe ń ṣe nìyẹn, sir.
Ẹ káàbọ̀.
Ẹ ṣé, sir.
Ẹ kú àtúntò ní látàárọ̀. So èmi ni wọ́n sọ̀rọ̀ tó ń mú wọ́n wájú mi ò dẹ̀ sọ̀rọ̀ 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 bẹ́ẹ̀ àbẹ̀ lọ́wọ́ gbòòkà kí ló máa ń ṣe iná torí Ọlọ́run? Why can't you just kí ló tó find it difficult láti kan obey injunction church like that? Well, your personal opinion, ó personal sí, but position church ó ní wípé a lè combine ní òṣèlú àti adarí ìjọ. A lè ẹni church, àṣewọ́n wá church, olè ń wá church, 419 ilé bàbá wọn ni wọ́n wá, a lè lé wọn. You can always come to church as a member, ṣùgbọ́n o ò lè dípò adarí.
A kú oríire, ẹ kú àrùsọ.
Ẹ ṣé mà. Yes ma.
Ah, Ọlọ́run ṣeun.
Mami, kí ló ń bí?
Ẹ obìnrin.
Ah, èmi ló máa jọ nìyẹn o.
Báwo ni ìbùkún? Ah, màmá, yóò máa yá yín kẹ.
Ah, ó jẹ́rìí.
Báwo ni màá jẹ? Pẹ̀lẹ́.
I'm fine then.
Pẹ̀lẹ́. Ẹ màmí, ẹ ǹlẹ́ mà.
Àmọ̀ kú oríire, ayọ̀ abara téńté.
Àdúpẹ́, àdúpẹ́, thank God for safe delivery. Ayé tí ẹ dúró díẹ̀ ẹ kọ́.
Ah, ó jẹ́rìí. Mi ò gbọ́dọ̀ waste time. Bó ṣe pè mí mo ṣe ń bọ̀. Ẹ báwo wà ní?
Okay, oh yes, matron, ó ń tọ́jú ọmọ ẹ lọ, tó bá ti wẹ̀ tán. Wọ́n kọ́ tọ́jú òun náà, wọ́n á gbọ́mọ fún yín.
Ọlọ́run ṣeun. Ẹ̀yin dúpẹ́. Ó jẹ́ tètè jára mọ́.
Kí ni ẹ̀ mà?
Ẹ jẹ́ tètè mọ́kọ wálé. Ká mọ ibi tẹ́ ẹ bá ń lọ.
Ẹ̀rọ lọ létí nìyẹn o.
Mọ́mí.
Tó ẹ sùúrù ẹ sùúrù ìranù tó ń bá kiri mi ò máa rí sí i. Ìwọ náà mẹ́tò ní o.
Ẹ má dá wọn lóhùn, à ń surprise ni mọ́.
Ó ti dáa, a máa retí.
Ẹ jẹ́ kí tètè kán wọn lójú, kán bá yín kán gbọ́n wọn wá fún yín.
Kí ló ṣe bíbá ìgbọ̀n? Dídé jàre já lọ. Ṣíwé. Ṣíwé. Já lọ náà. Ṣíwé. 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 Ṣíwé.
Abánidá ìbánidébẹ̀ o. Abánidébẹ̀ kan ìbánitán. Ẹ̀sọ́ bá fi tọ́mọlé, ìrì ni yóò wò ó. Àyà tí a fẹ́ lóṣù àgà tí ń fi yán mọ́lé ni. Òdòjọ́ alẹ́ kálábùradà tó mọ̀ pẹ́rù ni o.
Wow, first
I'm
Yeah.
Yeah.
Yes.
I'm happy for you.
We thank God.
Lẹ́yìn eléyìí, ìbẹ̀fà ló kù. Ẹjọ́ máa ṣe náà.
Àbí, how is business?
Àjọ We thank God, we thank God.
How is business?
Ìbẹ̀fà ni a máa fún.
Kí fẹ́ bá kẹ́ ẹ̀, how do we go with that?
Bàbá baby.
Hey.
Congratulations.
Thank you, ma.
Congratulations.
Yes,
Yes, sir. Lẹ́yìn eléyìí mẹ́jọ ni o.
Can you imagine that? Can you imagine that? How do we cope? I back home
Agbára Ọlọ́run
in this harsh economy.
Congrats.
Agbára Ọlọ́run ká.
Yeah, agbára. Ah, fine, no. How's your business too and everything? At least you're looking well trimmed.
Ah, you look good too.
We bless God for that.
By the way, ìyá dà?
Yes. Ó lọ tẹ́ ọmọ sílẹ̀. Ó wà pẹ̀lú ọmọ nulẹ̀. I'm sure. Okay, no, no, no.
Congratulations. Ẹ má pa ọmọ ẹlẹ́kùn, ẹ dẹ̀ má fi ẹ̀tọ́ ẹ̀.
Thank you.
Dear.
Yes,
Congrats o.
Thank you very much, sir.
Ọ̀lẹ́ ni.
Àní kíni bóyá ẹ ti síléyà ìkómọ là ń ṣe ń bí lónìí, ọ̀rọ̀ sífù sífù kankan ò sí ń bí lónìí, kò sọ̀rọ̀ àsọ̀rọ̀ ọlọ́pàá ń bí lónìí, àsọ̀rọ̀ ọlọ́pàá kíni.
Wo sórí gbogbo ariwo tó ń pa ikùn rẹ lọ́wọ́.
Ẹ kíni kíni?
Torí pé kì í ṣe wọ̀lá wá wá.
Àdé òun náà ni mo sọ ìbọlẹ̀ ìsíléyà ibi ọ̀rọ̀ ibi kọ́ ibi kọ́ kọ́ ẹ.
Kí ló ṣẹlẹ̀?
Èmi ò mọ fún wọn. Ẹ jókòó, ẹ jàmàlà, wọn làwọn ò jàmàlà, sífù sífù ni o, bẹ́ńsì bẹ́ńsì ni o. Àní ọ̀rọ̀ ọlọ́pàá ò sí mi lónìí, ìkómọ là ń ṣe mí lónìí. Ẹ ká bóyá alákejì ni wọ́n lọ àbí.
Ní sùúrù, ní sùúrù.
Mr. Man, wo má jẹ́ kẹ́nu ẹ̀ kó báyìí.
Kíni níbo?
Sọ pé kì í ṣe wọ̀lá wá wá. Jẹ́ kó rí ẹ̀ pé.
Please respect yourself. Àní ọ̀rọ̀ ìkómọ là ń ṣe mí lónìí, àṣọ̀rọ̀ ọlọ́pàá.
Please, please, excuse me, please.
Ẹ wo, ẹ ṣọ́ wọn dáadáa o, àwọn ọlọ́pàá wọn ẹ ṣe kúrẹ́ o, wọn ẹ ṣe kúrẹ́ o, ẹ ṣọ́ra pẹ̀lú wọn o.
Ìwọ àbí?
Sorry for the embarrassment.
Yes, sir.
Ẹ pẹ̀lẹ́.
Yes, sir.
Kí la lè ṣe fún yín o?
Ah, ní nǹkan kan tẹ́lẹ̀ ṣe fún wa, chief la fẹ́ rí.
Chief Benson.
Chief Benson.
Ara ọ̀rọ̀ náà nìyẹn. Ṣífù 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 náà ni. Kí lẹ fẹ́, kí lẹ fẹ́? Ṣífù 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 náà ni. Ṣífù ṣífù bẹ́ńsì bẹ́ńsì náà ni. Ọ̀rẹ́ kí lẹ fẹ́, kí lẹ wá.
Tí wàhálà kìíní bá délẹ̀.
Ṣé o mọ̀ pé mò ń sọ fún ẹ?
Ẹ wí fún wọn àbí ìkọ́mọ̀ là ń ṣe.
Okay, make yourself comfortable. Ẹ wá.
Àbí?
No, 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 we are okay. Àwa ti wà dábọ̀. Yeah.
Ṣó ti yanjú? Mo mọ̀ ń wí tó, mò ń ké tó, mò ń ké tó pé ọ̀rọ̀ ọlọ́pàá.
Akọ̀ròyìn. Ṣé wọ́n ti dá ẹ bọ̀ ẹ ti jẹ́ nǹkan? Thank you for coming. Thank you.
Kò sọ̀rọ̀ ọlọ́pàá o.
Arọ ẹ tó dẹ̀ ń dáná, ọ̀rọ̀ lẹ́tà méjì ló yẹn ń dá sí.
Kí ni? Kí ni? Kí ni?
Ẹnu ẹ̀ á kó bá ẹ.
Àwọn ọlọ́pàá ni o.
Túnjí
Àwọn ọlọ́pàá ni.
Kì í ṣe tiẹ̀ lábẹ́.
Ṣé yín sọ̀rọ̀?
Gbogbo ariwo rọ́tò ń pa yẹn.
Ẹbí ọmọ àwọn ṣífù ṣé ẹni ṣífù ṣífù làwọn fẹ́ oníkòmọ là ń ṣe ìkòmọ là ń ṣe mí lónìí o. Wọn ò dáhùn. Ẹ jókòó ẹ jàmàlà wọn ò dáhùn.
Gentlemen, you're welcome. What can we do for you?
We are police officer.
Gẹ́gẹ́ bí olùdíje fún ipò gómìnà, a ní wọn lọ́wọ́ púpọ̀ dáadáa tó yẹ pé à ń ràn lọ́wọ́. What about her? Kí ló ṣe?
Chief, jẹ́ mọ̀ pé lady yẹn ti kú. Fún ìdílé chief, afẹ́rí ní station wa.
Ẹ má bínú, báwo lọ station ṣe ọmọ kú, ó ṣe wá kọ.
Ẹ̀yin gan máa bá wa dé station wa.
For what?
Òwí o, òwí o, òwí àwọn ọlọ́pàá ni o, àwọn ọlọ́pàá ni o, ọlọ́pàá ni o, àwọn ọlọ́pàá ni o, ọlọ́pàá èmi ò mọ, èmi ò mọ
Gentlemen, gentlemen, Settle.
ọlọ́pàá ni o.
No problem.
Ẹ gbọ́ kí ló dé?
Àwọn tó ń sọ.
Ẹ ará abo.
It's all right.
Ará abo.
Ṣé ẹ̀ ní ẹ̀ mọ family ọmọ yẹn ni?
Ah, ibo lẹ́yìn tí wà gangan náà?
Láti state CID láti wá ní headquarter wa.
I see. Màá pe CP wọn.
Chief, afẹ́kẹ́ respect ara yín, ẹ jẹ́ ká lọ.
Níbo?
Láti bọ́.
Níbo?
Láyé láyé ẹ wò, kì í ṣe ọ̀rọ̀ ẹbí. Chief.
It does not concern me. I'm a doctor.
Mr. Man, let's go.
Wait.
Let's go.
No, excuse me. Ìbùkún.
Fẹlá.
Ìbùkún lọ́ọ̀yà ìjọba.
Lẹ́yìn ọdún kan tí màmí kú, mo jẹ́ ọmọ ọdún 18 gbà náà. Ìgbà yẹn ni mo ṣe bẹ̀rẹ̀ sí ní try láti ṣe WAEC. Dádì mi máa mu ọtí gan. Ìgbà míì tó bá mu ọtí tó bá dé lóru báyìí, wọ́n máa bì sí gbogbo ilé. Wọn kì í fún wa lówó oúnjẹ, even owó school. Ìgbà yẹn ni mo bẹ̀rẹ̀ sí ní ta ọsàn. Ṣùgbọ́n lọ́jọ́ kan, ojú gbogbo ilé ìfẹ́ stop gan-an. Ẹ wọ ọgùn tó ń dé báyìí.
You are fool.
Dádì, ẹ wo yago tẹ wọlé, ẹ wá bó tẹ wọlé. Ẹ ṣe wọlé lóru báyìí mọ́ ẹ jọ̀ọ́.
Keep shut. Ilé tí mo fún ara mi orí àti mo sàn lọ.
Fún ìyá rẹ̀ ló jáde lọ lé kí wọ́n dà. Shut up!
Daddy.
Daddy. Daddy. Daddy. Daddy. Daddy, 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 ẹ jọ̀ọ́, Daddy, ah, Daddy, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má ṣe bẹ́ẹ̀ o, no, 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 Daddy, Daddy, please, ah, Daddy, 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 oh, Daddy, ah, Daddy, Daddy, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, Daddy, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn o.
Bó ṣe bẹ̀rẹ̀.
And it went on like that for 3 months.
3 months?
Daddy mi sọ pé tí n bá sọ fẹ́nì kankan pé àwọn máa pa mí. Nígbà tí mo dẹ̀ rí pé mo ti lóyún ni mo ṣe lọ sọ́dọ̀ àbúrò mọ́mì mi. Àwọn ló bá mi ṣẹ́ oyún náà. Lẹ́yìn ìgbà yẹn ni mo fàyè mi fún Jésù kí n tó rà admission sí iléèwé gíga.
Jesus. Mo ti ń wẹ̀ láti ìjọ́ yìí. For the past month tá ti wá fún trial yìí, mo ti ń wẹ̀ bọ́ mi ní wá bá ẹ̀. Ó mọ̀.
It's all right, I understand. I understand. But Fela, you used to be a Christian. Kí ló sún ẹ dé gbogbo nǹkan tó ṣe? Ọmọ Ọlọ́run ni ẹ̀ náà.
Ẹjọ́ mi kọ́. Ibi tí màmá mi bá mi délé léyìí o, iṣẹ́ ọwọ́ màmá mi ni o.
Ìwọ àti mọ́mí ẹ̀ ṣáá ni. Ó dà, ṣé mọ́mí ẹ̀ ló ń jìyà sí? Eh? Ah, every man will face the consequences of their actions. Anyway, you just have to return to your God, all right? God is waiting to set you free. So, go back to your God, all right?
Ṣé o ti marry ṣá?
With two kids. Fela, like I said, every man will face the consequences of their actions. But the good news is, you can always go back to your God. So, go back to your God. All right? Yeah, anyway, I wish you luck.
Ah, Fẹlá, kí ló ṣe ẹ́ tó fajúro? Eh? JAMB result.
Mo fail JAMB but mo pass NECO.
Ah, o fail kẹ̀? O fail. Kò yẹ kó fail. Fail. Wo fóònù mi, wọlé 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 wọlé, kó mú fóònù mi, wàá rí lórí tébù, ibẹ̀ ni mo kó sí. Fún mi ní fóònù. Yára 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 yára. Fail kẹ̀? Kò yẹ kó fail. Fail bò ó.
Onílé.
Hello Kíkẹ́, àbúrò, ibo ló wà? Ó ti ṣẹlẹ̀ o. Wo ọmọdé yìí dé ń sìn ló sọ pé òun fail. Ẹ ó lọ gba result ó wá lóun fail. Mo lò ó fún un. Bẹ́ẹ̀ ṣe ní kí n lò náà ni mo lò ó. Ẹ mo fi kàn án lórí lẹ́ẹ̀mẹ́ta. Of course. Ó jọ mí lójú o, torí ìgbà tẹ́ sọ pé kì í bá tì ní bó ṣe wá jẹ́ bẹ́ẹ̀ ó fail o. Bóyá kó bá mi yọjú sí wọn. Tètè tètè kó tètè bá mi lọ. Ẹ kán bá mi wé tó bá tún lágbára tó lágbára ju ti tẹ́lẹ̀ lọ. Ẹ tó bá dẹ̀ jẹ́ pé kémi àti ẹjọ́ lọ, kán bá mi ṣe tó lágbára ju ti tẹ́lẹ̀ lọ, dákùnjọ ojú ò gbọ́dọ̀ tì mí o.
Guys, exam ọdún yìí ó bad gan. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló fail. Ọ̀pọ̀ bá ṣe gbóòrò bá ṣe kàwé tó. Ṣó ti yẹ kó rí bẹ́ẹ̀? Kò tiẹ̀ yé mi rárá.
Kẹ́hìnsì máa dúpẹ́ tí yín mà ní. Àwa táyé result àwa ń kọ́ tí wọ́n sì zẹ̀.
Ó rí result.
Ààrẹ ní tì tó bí àwa mẹ́ta bẹ́ẹ̀ tán ìsì result wa. Àárín nǹkan kan. Ó kú óyè ni ká tiẹ̀ rí i pé táwa náà ṣe lélẹ̀ agbọ̀n ta là lélẹ̀ o. Àárín nǹkan kan kí ni káwa ṣe sí yẹn?
You know what, guys? A ti ẹ̀ gbọ́ ogun tẹ̀ ń sọ yìí. My question for you is, kí ni way forward? Kí la fẹ́ ṣe é sìn?
Way forward. Well, the only way forward ni wípé a máa tún exam yìí ṣe ni.
Ṣé kankan ní tiẹ̀ mọ́ ní polytechnic tó ń ṣe pol science?
Pol science, polytechnic. Mi ò rò bẹ́ẹ̀ o.
Kò sí polytechnic tó ń ṣe post science. Àfi tó bá máa ṣe public admin lórí àṣẹkù. Kò sí post science ní poly. Kò sí post science. Public admin nìkan kọ́ọ̀sì tó tún súnmọ́ post science. Ó ti yẹ. Ṣé o fẹ́ ṣe post science ni?
Actually, law gan ni mo fẹ́ lọ fún. But ìgbà tí mom ti insist on this medicine and unfortunately enough, medicine ọ̀nà láti fail yìí. So mo dẹ̀ tiẹ̀ wò ó pé tí n bá tiẹ̀ ṣe pol science yẹn, tí n bá ṣe OND ẹ̀, máa lè fi ṣe direct entry sí law. Àbí kí lẹ feel?
Ìwọ guy oṣù wà lórí law yẹn náà. Ó dẹ̀ rò pé mọ́mì máa gbàṣà.
Kíkẹ́.
Àǹtí.
Dákun o, kí ni ìtumọ̀ wípé orí rẹ̀ ọ̀rọ̀ mọ́ iṣẹ́ dókítà?
Àǹtí Àdùkẹ́, ṣé bí mo ti ṣàlàyé gbogbo ọ̀rọ̀ ìfún yín tẹ́lẹ̀? In fact, bàbá tá à ń sọ ń pa ẹ̀ yìí kì í bá a tì ní, kò síbi tó ti mọ bàbá ẹ̀. In fact, àwọn àbúrò mi mẹ́ta ni mo ti lo oògùn yìí fún tó dẹ̀ yẹ pé lẹ́nìí they are all graduates. Ẹ wo, ó tiẹ̀ ti fẹ́ sún mi, tí ò bá tẹ́yìn lọ, tí ò bá dá yín lójú, ẹ jẹ́ àjọ lọ. Kẹ́yìn gan fúnra yín fi ti ara yín, ẹ kú ti ní ká jọ lọ tẹ́lẹ̀, ẹ jẹ́ àjọ lọ.
Ó bẹ́tà, ó ṣiṣẹ́ fáwọn àbúrò ẹ̀. Ìgbà tákàrà wá dórí akáyín tèmi kó wá degun. Tí orí torí rẹ̀ ò bá rọ̀ mọ́ṣẹ́ dókítà, iṣẹ́ wo lórí ẹ̀ fẹ́ rọ̀ mọ́?
Who sport? Èmi ò mọ, ẹ wo, ẹ jẹ́ àjọ lọ so that ẹ máa gbọ́ fúnra yín, kò ní dàbí pé mi fẹ́ help yín ni. Ẹ jẹ́ àjọ lọ.
Mo máa gbé báàgì mi.
Ẹ gbé báàgì. Àbí àwọn àbúrò mi mẹ́ta ló ti di graduate tí mo ti lo kíní ìfún tó dẹ̀ ṣiṣẹ́ kí tiẹ̀ bá àti ni kò fẹ́ẹ̀lì rí. Ẹ jẹ́ á lọ. Ẹ máa gbọ́ fúnra ara yín. Bàbá Àfọ̀njá, àǹtí tí mo gbòògùn ọjọ́ sísú fún fọ́mọ wọn, àwọn rèé.
Ọkàrẹ̀. Ǹlẹ́ arábìnrin.
Ẹ ṣé sà.
Ń gbọ́ wọ́n lọ ní kinní ọ̀hún òṣìṣẹ́.
Kò ṣiṣẹ́ o because ó fail exam ẹ̀.
Ẹ padà kò tọ́wọ́ àwọn bàbá mi yẹ̀rí, kò sì nítorí èmi Àfọ̀njá bẹ̀rẹ̀. Ẹ gbọ́ sọ́ọ̀rí kinní tí mo fún ọ̀hún iná ọmọ rárá ni. Wo kò sí borí onítọ̀hún ti wù kó dọ́ta tó, kódà kó má sí ọpọlọ kankan lórí ọmọ òun tó o bá gbìyànjú tó o fi kàn lórí kíní ń jẹ́ dánwò. Ẹ kíkẹ́ lọmọ ṣàlàyé fún mi.
Bàbá mi ṣàlàyé kí ni? In fact, mo ṣàlàyé lórí wípé àwọn àbúrò mi mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo ti lo ògùn yìí fún. Lẹ́nìí gbogbo wọn ni graduate, gbogbo ẹ̀ pátápátá ni mo ṣàlàyé fún wọn.
Ẹ Kíkẹ́ ṣàlàyé, mo dẹ̀ ló bó ṣe yẹ kí n lò, but bàbá ẹ gbà mí, báwo ni àkàrà ṣe máa dé orí akáyín tèmi tó máa dé gígùn?
Ẹ wo arábìnrin. Ó ní láti jẹ́ wípé orí ọmọ rẹ ò rọ̀ mọ́ ní tó fẹ́ kó ṣe.
Orí rẹ̀ ọ̀rọ̀ mọ́ iṣẹ́ ta ni kò ṣe.
Bẹ́ẹ̀ ni o.
Kí ló ń jẹ́ pé orí ẹ̀ ò rọ̀ mọ́? Irú orí kórìwò nìyẹn? Ẹ ṣé kápẹ́ńtà wa ni orí ẹ̀ rọ̀ mọ́ ni àbí bíríkìlẹ̀yà?
Ẹ iṣẹ́ ló dákọ̀.
Káfíńtà, bíríkìlà, iṣẹ́ ló dákọ̀. Àmọ́ orí ọmọ rẹ ò rọ̀ mọ́ iṣẹ́ dókítà. Iṣẹ́ agbẹjọ́rò lọmọ rẹ yàn wá látọ̀run. Jẹ́ ń sọ fún arábìnrin, ológun ọmọ ló bí. Kódà yóò ṣòṣèlú.
Agbẹjọ́rò,
Bẹ́ẹ̀ ni,
lọ́ọ̀yà, òṣèlú.
bẹ́ẹ̀ ni, kódà yóò ṣòṣèlú.
Wo Kíkẹ́ bá mi ń lé.
Àǹtí Àdùkẹ́, àǹtí Àdùkẹ́, ẹ dúró bàbá,
Ẹ wo Kíkẹ́, wo àárín nǹkan ṣe sí pé ẹ̀gbọ́n rẹ̀ padà wá, àárín nǹkan ṣe sí.
ṣé fáàrí nǹkan ṣe sí? Ẹ dákun, ẹ má bínú, à ń bọ̀, à ń bọ̀. Àǹtí Àdùkẹ́, àǹtí Àdùkẹ́, ẹ dẹ̀ dúró.
Ẹni tí òkùnkùn ní jẹun sùn ni.
Àǹtí Àdùkẹ́, àǹtí Àdùkẹ́, ẹ dúró náà, ẹ bá ẹ dẹ̀ dúró.
Mo rò pé àṣà tí bàbá yẹn fi sí mú ó ti jẹ́ kó rí ẹ̀ dàrú. Báwo ló ṣe máa sọ fún mi wípé kọ́mọ tèmi lọ yọ olóṣèlú, a ní kọ́mọ lọ ṣe mẹ́sìn, ó ní kọ́ lọ mọ aṣọ olóṣèlú, àwọn apààyàn, àwọn jàgídíjàgan.
Ẹ ní sùúrù, ẹ bá mú sùúrù náà, ẹ fi kẹ̀ easy. Ẹ wò nǹkan tó ṣe bàbá ní kí n pè yín wá, wọ́n ní tó bá ti yé pé nǹkan tẹ́ fẹ́ nìyẹn, wípé kẹ́ máa bọ̀ páwọn àbáyín ṣe pàtúnṣe ṣì wà.
Ṣùọ́,
Quite sure now.
níbo ló wá forúkọ sí tẹ́lẹ̀?
Ẹ jẹ́ á lọ. Ọ̀rọ̀ yóò le tó báyìí, ẹ kò lè tó bẹ́ẹ̀ ṣe ń fà yìí náà.
Báwo ló ṣe máa sọ yẹn fẹ́mi?
Ebi dé o.
Ó normal. Lọ sí dining lọ gbóúnjẹ náà ilé ńlé.
Àṣé wọ́n ti jẹun?
Mo ò tíì ṣe tán. Ó sì máa di nǹkan bí 6 kí n tó break, mo ń gbàwẹ̀ lọ́wọ́.
Kó o tó break, ò ń gbàwẹ̀.
Mm-hmm now. Yes, of course.
Ẹ̀yin pásítọ̀ pásítọ̀ ṣá. Ó di 6, 1, 2, 3, 4 títí dé 6.
Ẹ̀hẹ́ now.
Ó dẹ̀ ní jẹun.
Owó ọ̀gbẹ́ni tún dé nìyẹn.
Èmi ò lè ṣe tèmi o.
Ah! Na you sabi.
Mi ò lè ṣe tèmi. Jẹ́ ká jọ lọ jẹun, àjọjẹ ló máa ń dùn.
A máa fi gbogbo ẹ̀ help ara wọn. Ṣé a máa fi gbogbo ẹ̀ help ara wọn náà ni? Tá bá fast, tá bá pray. And tó bá jẹ́ pé ó fẹ́ ká jọ jẹun ni ẹ̀. Dúró di nǹkan bí 6, a jọ máa jẹun by that time.
Èmi ò lè dúró di 6 ní tèmi jàre. Mi ò lè dúró di 6. 6 ti pẹ́ jù náà.
Yeah, you're free.
Ṣé bẹ́ẹ̀ náà ló gba ayé lè tó yẹn ni? Kàwé tó bá ti kàwé á pass, kí ni kókó? Mọ́mí ẹ̀ káàbọ̀.
Pẹ̀lẹ́ Kúnlé.
Yes.
Oúnjẹ Fẹlá kọ́ ló ń jẹ ni.
Ó sọ pé òun gbàwẹ̀ ní.
Oh my God. Adéfẹlá, mo ti ń jáde ní tèmi o. Mo ti ń lọ sí ṣọ́ọ̀bù. Tó o bá ti ṣe tán wàá bá oúnjẹ ní dáínì. Mo ti gbé sórí dining table kó tètè jẹ́ ọkọ mi kó tó tutù. Èmi ti ń lọ sí ṣọ́ọ̀bù o. Fẹlá! Fẹlá!
Ah, mọ́mí, ẹ káàbọ̀ mi. Ẹ stay. Ẹ kúrò mi. Ẹ.
Oúnjẹ ẹ̀kọ́ ni Kúnlé ń jẹ yìí ni.
Mo fast tó lè sọ pé ebi ń pa òun.
Ò ń gbàwẹ̀. Irú àwẹ̀ òṣì wo ló ń gbà? Irú àwẹ̀ orí burúkú wo ló ń gbà? Ṣé o sọ fún mi? O sọ fún mi nígbà tí mò ń dáná oúnjẹ fún ẹ láàárọ̀ pò gbàwẹ̀. Oh my God. Oh. Bàbá, ẹ dákun ẹ gbà mí. Ẹ dákun, ẹ dákun ẹ ṣàánú mi because ọ̀la ló máa ṣe exam.
Bó gbogbo ẹ̀ ṣe àwa ń lọ mọ́ra wọn báyìí.
Kò yé mi, kò yé mi gan.
In fact, kò yé mi rárá rárá. Ẹ jọ̀ọ́, bójú ò ṣe ní tì mí ní ti ìdánwò tá à ń wò yìí, ẹ dákun, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Ẹ ọmọ tí bí ń kọ́?
Ṣé Kúnlé?
Ẹ ìtọ́ sọ pé oúnjẹ ọ̀hún.
Kúnlé náà ni. Kúnlé, ṣé kò sá sí nǹkan tó máa ṣe?
Nǹkan ò lè ṣe é, ṣùgbọ́n ó kàn léwu fún lọ́jọ́ iwájú ni o.
Ẹ wò, wàhálà tí ẹ nìyẹn ní tó jẹ lóyò. Ẹ ṣe bọ́mọ mi mo gbóúnjẹ fún, ó wulẹ̀ láṣejù torí mi ò mọ irú ọ̀rẹ́ olúwo kókó tiẹ̀. Ẹ wò, ẹ jẹ́ apá iyún tì ká sọ̀rọ̀ gidi. Ẹ dákun, torí exam tí wọ́n ṣe lọ́la yìí.
Wo arábìnrin, ṣé ó gbọ́rọ̀ mi dáadáa? Aṣọ ò bọ́mọ yẹ mọ́. Ṣe bọ́lá lọ sọ wípé wọn ó ṣe ìdánwò ọ̀hún?
Ẹ ọ̀la ni láago 10 àárọ̀.
Ọjọ́ kan ò tó láti pè ló rẹ̀.
Yéé, irú orí wo lọmọ ìgbé wáyé yìí o.
Mami, mami.
Ọ̀gá o, in fact, JAMB ọdún yìí dáa gan.
Ah, ó ṣe àbúrò.
Gàràdé.
Ẹ wo biology yẹn. In fact, mo tiẹ̀ ti lọ check cut off medicine. In fact, mo wà okay, mo ti beat cut off yẹn.
Eh?
Yes.
Ah, hey. Ọlọ́run ṣe, Ọlọ́run ti ṣe báyìí.
Ah. You need to sit down yẹn. Ah, daddy.
Ah.
Ìyá Fẹlá dọ́kítọ̀.
A kú oríire o.
A mọ̀ kú oríire náà o.
A kú oríire.
Ṣé a ṣàwá nísìnyí nínú ilé báyìí?
Ẹ̀yin lẹ mọ̀, ẹ̀yin lẹ mọ̀, Ọlọ́run ṣàtẹ̀ ti ṣeun. Ọlọ́run ti ṣeun.
Ẹ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a rí pé gbogbo ẹ̀ ti níyànjú báyìí, kí ló wá kàn báyìí?
Ìpalẹ̀mọ́ ló kù, kọ́lọ́n bò wá láṣìírí ni.
Ṣé pé kó máa lọ iléèwé náà ló kù?
Ah, ìpalẹ̀mọ́ ló kù o.
Orí ẹ̀ gbé jáde ọmọ dáadáa. Yóò dáa fún ọ. Ẹ dúpẹ́, ṣé o ti rí báyìí o? Ẹ̀gbọ́n ẹ̀ ló ti di dókítà yìí o.
Ah, ah, kò máa di dókítọ̀, ọmọ ẹ̀ṣẹ̀ ládùmíṣàn, ẹ̀ ń sọ̀rọ̀ pó ti di dókítọ̀.
Nígbà mélòó yóò di dókítà náà nìyẹn.
Àmì o, àmì o.
Ẹ ọ rí i pé èmi ló jọ.
Ọtán ọtán, ta ni ìbátan jọ?
Orí ẹ̀ gbé jáde ọmọ dáadáa.
Ọlọ́run ta tiẹ̀ ti ṣe.
Wo àti dúpẹ́.
Dúpẹ́. Òótọ́ ni tí dáàdì bẹ́ẹ̀ sọ o, JAMB iṣẹ́ ẹ̀kọ́ àti mọ́ínmọ́ín kò kàn ṣe tó kàn lè jókòó kalẹ̀ tó máa sọ pé kínní. So you need to study very hard, kó kàwé ẹ̀ ṣùgbọ́n.
Kí mi wà kí n kàwé náà tẹ́lẹ̀.
Kò ń ṣe táwọn guys yẹn máa máa lé ẹ tí wàá dá wọn lóhùn. Those guys are wolves looking for lambs to slaughter.
Ìbéèrè ní ìjà sí. Kókó tí ì tó náà.
Bàbá, ó kù bí ìṣẹ́jú 10 díẹ̀ sí.
Mo kúkú gbàgbọ́. Ẹ mo gbọ́ Ọlọ́run gbọ́ pé Ọlọ́run èé fa àwọn èèyàn tiẹ̀ kèé fi wọ́n lẹ̀. Ẹ yóò bá ń ṣàánú fẹ́ lánú ètò kó sí i, yóò bá ń ṣàánú rẹ̀. Ṣùgbọ́n nǹkan dé.
Màmá.
Àṣírí ti tú.
Màmá.
Àkàtú epo.
Ọlọ́run á ṣe.
Ọ̀dà.
Ọlọ́run á ṣe yà.
That's good. That's good. That's good. Báwo ni? Pẹ̀lẹ́.
Ṣé ilẹ̀ ti ṣú ni?
Àárọ̀ la wà yìí. Àárọ̀ la wà yìí. That means you have a very nice sleep. Pẹ̀lẹ́.
Àárọ̀.
Yeah.
Ṣé àtàná ni mo ti wà ń bì ní?
Of course, of course, of course. Pẹ̀lẹ́. Ààrẹ máa tún balẹ̀. Ah, no, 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 don't do that. Ààrẹ ò tí ì le tó yẹn. Pẹ̀lẹ́, no, wọ́n máa.
Lẹ́yìn ẹ̀rí tí ó dájú, tí a sì fi ìdí rẹ̀ múlẹ̀ wípé Dókítà Fẹlá Ògúnlẹ́yẹ àti Chief Ọlábíwọnínú Benson ni wọ́n so pàǹpá pàdí àpòpọ̀ láti pa omidan Chinwe Nwosu, akẹ́kọ̀ọ́ iléèwé gíga, ní ọjọ́ 2 nínú oṣù kejì nínú ọdún yìí. Ìdájọ́ mi nìyí. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ atótónu láti ọ̀dọ̀ àwọn agbẹjọ́rò ọ̀daràn méjèèjì, ilé-ẹjọ́ yìí fi àwọn ọ̀daràn méjèèjì sí ẹ̀wọ̀n ọdún mẹ́wàá mẹ́wàá pẹ̀lú iṣẹ́ àṣekára. Arise.
Abánidá ìbánidébẹ̀ o, abánidébẹ̀ kan ìbánitan.
Pa mí o.
Ẹ̀sọ́ fáfi tọ́mọlé, ìrì ni yóò wò ó. Àyà tí a fẹ́ lóṣù àgà tí ń fi yán mọ́lé ni. Òdòjọ́ alẹ́ kálábùradà tó mọ̀ pẹ̀rù ni o. Àsọnidolórí burúkú ní kọfí bú wọn. My brother máa wòran lọ o. Abánidá ìbánitan, àbámọ̀ sápamọ́ sẹ́yìn ọ̀rọ̀. Tẹni tó bá jó kẹ́nìkan.
Báwo lẹ́kọ̀ọ́? So nǹkan tí mò ń sọ ẹ mo ṣe ń sọ lọ lẹ́ẹ̀kan yẹn. Mo yẹ kó rí i pé kì í ṣe wípé èmi náà pé mo fẹ́ wá sí èèyàn, but then see, ìwọ Ọlọ́run yàn fún mi. Ìwọ Ọlọ́run yàn fún mi. Ó dẹ̀ mo wà convinced pé you are the very person. You are the very person. 3 years, you know. So mo fẹ́ kó ronú sí i.
Mo ti gbọ́ ẹ. But one thing I don't understand is, God told me pé ẹni tó bá máa fẹ́ mi, ẹni tó ń yàn fún mi, won't be coming to propose to me until I finish my youth service. But you are coming now. Are you trying to say God is mistaken?
Ṣé o má bínú jọ̀ọ́, má bínú. Ṣé orí nǹkan tó ṣẹlẹ̀ ni pé Yẹmí àti Kúnlé wọ́n sọ fún mi wípé àwọn èèyàn ń sọ̀rọ̀ nípa mi fellowship. Ṣó yẹ wọ́n ní wọn tí ìrẹ́ni kankan rí mọ́ mi rí, kò tí wọ́n tí ìrẹ́ni sister pẹ̀lú mi. Ṣé mo dẹ̀ kó má dẹ̀ dẹ̀bẹ̀ ni pé mò ń ṣe kàmìkàmì kàmì pẹ̀lú àwọn sisters nínú church pé ok, àmúdẹ tí mo pé wọ́n ní ẹ̀ tó lọ yàn fún mi. Wọ́n rò pé well, kó tó máa tó nu wọ́n ṣe ń sọ̀rọ̀ yẹn ń sìn kò dáa kúkú wá bá ẹ kí n sọ fún ẹ ṣó yẹn ń sìn. That's why tí mo ṣe wá bá ẹ. Èmi náà bá dúró di next year yẹn, right? But then àwọn Yẹmí wọ́n convince mi pé I should just come and meet you.
I have a confession to make.
Okay, yeah.
What if I tell you I knew all the while you were my husband?
Nǹkan tó mean ni pé ó ti mọ̀ pé mi lọ pẹ̀ láti gbà.
Yeah.
So gbogbo
Pé mò ń gbàdúrà yẹn, màá rí ẹ later nǹkan kan yẹn, o kàn fi ń waste time. That's good. Inú mi dùn gan. I'm very happy.
But nǹkan kan ò yé mi o.
Okay.
Ọlọ́run sọ fún mi pé ẹni tó bá máa jẹ́ ọkọ mi, a jọ máa ṣe òṣèlú ni.
Really?
Nítorí ẹ̀ ni mo ṣe contest as president fún SUG so that I lè prepare me ahead fún task. And ìwọ ò like òṣèlú náà.
Okay, I see. So that's why tó fi máa ń fà mí kí wọ́n á ṣe school politics. Ah, anyway, tí máa sọ fún ẹ sí kó má ṣòṣèlú gẹ́gẹ́ bí ọkọ ẹ ń kọ́. Yeah, of course, máa ní òkè omi ò láìkò òṣèlú, o má ṣe mọ́, ṣé ò ní ṣe mọ́.
O ò follow gbogbo nǹkan tí mo ti ń sọ bọ̀ ni.
Mo follow ẹ, mo ní òkè olùfẹ́ ṣòṣèlú ń sìn, mo wá ní gẹ́gẹ́ bí ọkọ ẹ, má ṣòṣèlú o.
Ah, kò possible.
Kí ló sọ sí yẹn?
Ẹ nítorí Ọlọ́run ti sọ fún mi pé ẹni tó bá máa jẹ́ ọkọ mi, ó gbọ́dọ̀ ṣòṣèlú.
But okay, tí mi ò bá wá fẹ́ ṣòṣèlú ńkọ́, tí mo wá ní kó má ṣòṣèlú?
Tó bá jẹ́wọ́ lọ́kọ mi, wàá ṣòṣèlú.
Mo jẹ́ ká sọ̀rọ̀ èkó yẹra wa, ṣó yẹ ń sìn. Èmi náà like òṣèlú o, but ẹ̀rù bà mí nǹkan táwọn èèyàn máa sọ, ṣó yẹ, mi ò like ké káwọn wo òṣèlú lẹ̀ náà.
Èmi á ṣòṣèlú.
Ẹ wá ṣòṣèlú.
Bẹ́ẹ̀ ni, ẹ màá ṣòṣèlú.
Ah, ìyẹn máa nira díẹ̀ náà.
Rárá o.
That means pé ọkàn yẹn ti wà made up nìyẹn o.
Ah, mi lè bòṣèlú lẹ̀. Ẹ ń wà convinced. Bẹ́ẹ̀ ni.
Báwo lọmọ ṣe ń ya, báwo lọmọ ṣe ń stubborn bíi tiẹ̀ báyìí? Aláìgbọràn. Ah, kí ló dé? Kí ló dé tó stubborn bẹ́ẹ̀? Ẹ́ bá a ṣe ń gé ẹ lọ́wọ́ tó bẹ́ẹ̀ ló ń bọ̀rù ká. Ẹ́ a ní mi ò lè fẹ́ yàwó olóṣèlú o, mi ò lè fẹ́ yàwó olóṣèlú, ìyàwó gbogbo ayé. Kí ló dé? Jùnú mọ́jú jìnnà, ẹni yẹn sì máa tún mú ni ojú torójú ẹ̀ kúrò mẹ́. A ní kí wọ́n gangan mọ́ ṣòṣèlú, ọwọ́ jẹ́ ìyàwó olóṣèlú lọ́ máa gbé wa. Mi ò ní gbà, mi ò ní gbà o, mi ò ní gbà. Kó yá lè tètè mọ́kàn kúrò mẹ́.
Wọn náà dúró, báwo ṣe wọ́n máa support?
Fẹlá, mi ò lè gbọ́ràn sí ẹ lẹ́nu lórí iṣu yìí, mi ò lè gbọ́ràn sí ẹ lẹ́nu.
Kí ló ṣe? Ok, kí ló sọ ọmọ yẹn sí?
Ọ̀rẹ́ àti kékeré ni wá náà, a gbọ́dọ̀ máa bára wa rìn ká má lè sọ òótọ́ ọ̀rọ̀ fúnra wa. O ò lè fẹ́ yàwó olóṣèlú, ìyàwó olóṣèlú ìyàwó gbogbo ayé ni. Kí ló fẹ́ fi ṣe? Mọ́mì tí wọ́n against ẹnì yìí, mọ́mì sílé wọ́n ṣáájú wa délé ayé, àwọn ló bí wa. Ó ní nǹkan tí wọ́n rí kán tó má.
So o support mọ́mí nìyẹn, o support èmi ọ̀rẹ́ o.
Mo support wọn jù, mo support wọn jù.
Èmi like ọmọ yẹn náà, why everybody keep complain? Ẹ ṣé ọmọ yẹn ò dáa tó lọ́mọ ni?
Ọ̀rọ̀ pọ́mọdé wà á rẹ́ wà á rọ́mọ tí ò ní jó lóṣèlú tó dẹ̀ máa da jù bẹ́ẹ̀ lọ.
Kí ni problem ẹ pẹ̀lú òṣèlú yìí sìn? What's your problem with this politics?
Èmi ò lè jẹ́ kó o ṣe, mi ò lè jẹ́ kó o ṣe lò ní ti tèmi Ọlákúnlé, omi ò lè jẹ́ kó o ṣòṣèlú.
No, kí ló bá àdínú ẹ̀ mò ń béèrè lọ́wọ́ ẹ̀?
Gbà bẹ́ẹ̀. Nǹkan tó bá di bẹ́ẹ̀ pọ̀, nǹkan tó bá di bẹ́ẹ̀ pọ̀. Ṣèbájọ wà country ni everything dirty now, politics dirty. O ò lè fẹ́ ọmọ yẹn sẹ́, o ò lè fẹ́.
So kí kàn fílẹ̀ bẹ́ẹ̀ yẹn kó kàn àyè fún yẹn ṣe kí ló sọ ọmọ yẹn?
Fẹlá, ó fẹ́ fi mí sílẹ̀ nítorí mo fẹ́ ṣe nǹkan tọ́lọ́run ní kí n ṣe.
Ṣeun jọ. Sórí kì í ṣe pé mi náà mi ò gbogbo àwọn tí mo fọ̀rọ̀ yìí lọ, gbogbo wọn ni wọ́n fọwọ́ sí. Mi náà like politics, but ẹ̀rù ń bà mí, ẹ̀rù ń bà mí. Huh?
But you told me you heard from God. Ṣebí ó sọ fún mi pé Ọlọ́run fi hàn ẹ́ pé mi níyàwó ẹ̀. So are you trying to say God changes his mind anyhow?
Okay, Ṣeun jọ. You see, tó bá lè promise mi pé wàá fi politics sílẹ̀, so ṣe ń sìn, tó bá ṣòṣèlú mọ́, máa fẹ́. The problem yìí, òṣèlú, ọ̀rọ̀ òṣèlú yìí ni problem tó tá à ń fa yìí. Tó bá ti fòṣèlú, tó bá tọ́pọ̀ òṣè politics mọ́, máa fẹ́.
Nǹkan tọ́lọ́run ní kí n ṣe nìkan ni màá ṣe. Mi ò lè tẹ̀lé dà. I would only follow God's voice.
Lẹ́yìn ọjọ́ ìbí rẹ àti ọjọ́ ikú rẹ nìkan ló lágbára lé lórí. Sórí gbogbo èyí tí mo sọ yìí, tó bá wù ọ́, o lè jẹ́ wá sí ìmúṣẹ. Tó bá sì wù ọ́, o lè má gbàbẹ̀ kọjá. Ṣùgbọ́n rántí pé á béèrè lọ́wọ́ rẹ bó o ti ṣe. Ṣùgbọ́n rántí pé á béèrè lọ́wọ́ rẹ bó o ti ṣe.
Abánidá ìbánidébẹ̀ o.
Ẹ chief, pípa tí chief wọ́dà ń kà yẹn, mo rí
Abánidébẹ̀ kan ìbánitán.
Kí ló ṣe?
ṣeun nù ẹ.
Ṣeun wo?
Ṣé tó yẹ kí n fẹ́ ó ti di gómìnà.
Dúró dúró dúró, ọmọbìnrin DMP yẹn
Jésù. Ẹ̀yin náà mọ̀.
ó ti di gómìnà. You see? Báyé ṣe rí nìyẹn o, má ro báyé ṣe rí nìyẹn, òun ló yẹ kí wọ́n fẹ́. Dẹ̀ wá máa wo ipò tó wá wà yẹn, èmi ló yẹ kí n wà ń bẹ̀, èmi yìí ló yẹ kí n wà ń bẹ̀. Wá wò ó nísìnyí, mo wà ń prison, ìwọ wà ń bí, òun di gómìnà. Wo bí ayé ṣe rí gan ni, bólúkálùkù ṣe máa rìn ìrìn ẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni, Ọlọ́run nìkan ló dẹ̀ mọ̀.
Bó ṣe yẹ kí n rìn mí kọ́ yìí, ó yẹ kí n di Secretary of United Nations ni.
Abánidá ìbánidébẹ̀ o. Abánidébẹ̀ kan ìbánitán. Ẹ̀sọ́ bá fi tọ́mọlé, ìrì ni yóò wò ó. Àyà tí a fẹ́ lóṣù àgà tí ń fi yán mọ́lé ni. Òjọjọ́ alẹ́ kálábùradà tó mọ̀ pẹ́rù ni o. Àsọnidolórí burúkú ní kọfí bú wọn. My brother máa wòran lọ o. Abánidá ìbánitan, àbámọ̀ sápamọ́ sẹ́yìn ọ̀rọ̀. Abánidá ìbánidébẹ̀ o. Abánidébẹ̀ kan ìbánitan.